You don't have a right to speak here. Àwọn ọmọ yẹn níyàwó lé ẹgbẹ́ record ẹ̀. Ó lè níyàwó lé bẹ́ẹ̀ yẹn. Ó lè níyàwó ọmọ wọn lórí social media.
Mo tún fi tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú kí n káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí o. Lónìí, ọjọ́ 12 nù oṣù kẹwàá ọdún 2024, ìròyìn Ọ̀gbẹ́ni Bobby àtàyà náà ní o àti ẹ̀yin olólùfẹ́ wa, ṣùgbọ́n lónìí ìyàtọ̀ díẹ̀ ní ráńpẹ́ lóní fẹ́rẹ́ jogi ó dé bá ìròyìn tàṣálẹ́ yìí o. Ìròyìn lérèfé ló yẹ ká kọ́kọ́ fi wọlé, ṣùgbọ́n nítorí fídíò tẹ̀ ń wò yìí, wọ́n ti pín lọ gan-an ni. A sì mọ́ sọ fún yín pé kẹ́ ẹ mọ́ confirm ẹ̀ kẹ́ ẹ tó pín, gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ́ ibà, confirm it before you send it. Àní fìròyìn lérèfé wọlé lónìí, ìròyìn confirm ẹ̀ kó tó send ẹ̀ láfi wọlé. Wọ́n pín káàkiri, wọ́n ní gómìnà Ayédàtiwa ti Ondo State, wọ́n náà ni wọ́n rè gbé side chick, wọ́n náà rè gbólóṣó. Irọ́ ni o. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé gómìnà, láti ẹnu ìkan lára àwọn alábàáṣiṣẹ́ wọn, wọ́n ti confirm ẹ̀ pé kì í sa àwọn méjì méjì lọ́lọ́ ń dá yẹn o. Wọ́n ní irùngbọ̀n àwọn ó kàn jọra ní o. Ẹ bá wo mú àwọn closely, àwọn yàtọ̀ o, àti pé ìgò tán máa ń lò, ìgò ẹyọ kan náà làwọn máa ń lò, pé bẹ́ẹ̀ bá wògo ojú ẹ̀, ò yàtọ̀ o, pé òun ò wá mọ̀ pé bóyá tó bá sí fìlà orí ẹ̀, bóyá àwọn ò bá ayé ò bá rí dáadáa, pé irùngbọ̀n ẹ̀ gan tí ẹ̀ tí ń rìn ju tàwọn lọ, tàwọn ò join. Wọ́n ṣàṣàlàyé àti wípé àwọn tó ń gbéròyìn, tẹ́ ẹ bá wo narration tí wọ́n kọ sí, bẹ́ẹ̀ bá wá compare ẹ̀ pẹ̀lú fídíò, ẹ rí i pé irọ́ ni. Narration tán kọ sí ni pé side chick ní London ló fẹ́ jọ London náà, ìlú òyìnbó ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n àti ìmọ̀bi tó ti ṣẹlẹ̀. Ó dìgbà tí a bá rí nínú àwọn obìnrin ìtàn confirm ẹ̀ gangan. Ṣùgbọ́n bàbá wa Ayédàtiwa ti ní kì í ṣàwọn o. Àwa náà sì nígbàgbọ́ pé kò tiẹ̀ gbọ́dọ̀ já wọn, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lóńdó ńgbà náà tán ní wọ́n fẹ̀sùn ìyàwó gómìnà kan jáde, first lady, wọ́n address àwọn side chick. Lọ́rọ̀ kan, wọ́n ní kì í sóun lélẹ́yìí o. Wọ́n ní. Fídíò yìí, gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ́ ibà, confirm it before you send it. A lè fi fọ́nrán yẹn hàn yín tán, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti rí. Àwọn èèyàn kan ti pe àkíyèsí mi sí, wọ́n ní ẹ confirm ẹ o. Ìròyìn tí Sahara Reporters sì gbé jáde, òun náà la fi tí kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ yìí wípé wọ́n ní wọ́n ti debunk ẹ̀. Kí la tí wọ́n ń wá? Ẹ jọ, ẹ mọ̀ bọ́n pín. Bí gbogbo ayé bá ń pín lórí ìkànnì yìí, ẹ mọ̀ bọ́n pín irọ́. Ìdí òdodo làwa wà o. Bó bá sì tún wá rí bákan náà àbí bí ò bá rí bákan náà mọ́, á jẹ́ kẹ́ ẹ gbọ́, á tún rí confirm. Èèyàn lè confirm kan kó tún rí confirm ẹ̀. Bó ṣe rí nu kásá ti rí di òdodo. Ó dá way forward, going forward o. Lórí ìròyìn lérèfé láwàá já sí báyìí o. Ẹjẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí tó bọ́ sọ́wọ́ àwọn ajínigbé, ṣùgbọ́n báyìí tó ti gbòmìnira, ó wá padà wá dúpẹ́. Wọ́n ní ajá tó relé ẹkùn tó bọ̀ tí ò fẹ̀jẹ̀wẹ̀ kó mọ́ dúpẹ́ ni. Ó wá dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀, ṣùgbọ́n ó ní tí ó sọ fún wa o. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ntójú rẹ̀ rí.
En route Ondo State, Abuja Ikare Road. So after Obajana, then there's a place where people vehicle stop to eat around aka in Kabba. That's in Kabba.
Ó dá yín èèyàn wá, ìjọ ẹ má bínú, ẹ gbà mí láàyè kí n sọ Yorùbá. Yorùbá ló sọ, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu rẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé òun ló bẹ̀rẹ̀ sítórì rẹ̀. N tí ń sọ náà, torí ìròyìn Yorùbá là ń sọ bí n tó ń gbìyànjú láti sọ náà ni wípé Ondo lòun mọ́nà pọ̀n sí lòun tíráàbù lọ, pé lójú ọ̀nà Àbújá Ìkàrẹ́ Road, pé ibẹ̀ làwọn ti dúró. Èmi náà mọ Kàbà dáadáa. Ó ní ibi tí àwọn mọ́tò ti máa dúró tán máa jẹun náà ti dúró ní ṣàìdédé ní ọwọ́ kan náà ń gbọ́ pàpòpò, pé òun ò mọ̀, pé àwọn kọ́kọ́ rò pé bóyá táyà ló fọ́. Àfi ṣàdédé làwọn rí àwọn kan tó wà ní aṣọ ogun tán yá bọ̀, tó sì jẹ́ pé directly lọ́dọ̀ àwọn ni wọ́n nọ́mbọ̀ sòsè, tán sì ń kọjú ìbọn sáwọn náà, bá bẹ̀rẹ̀ sí ní ya pápápá. Ó láwọn sì ti jẹun tán, àwọn ti ṣe tán táwọn fẹ́ gbéra. Ó láwọn mọ́tò yòókù ti ń bọ̀, ó ní wọ́n dúró, àwọn yẹn ò tí ì dúró jẹun tẹ́lẹ̀. Ó ní wọ́n dúró, wọ́n kàn ń sáré ni. Ó ní ṣùgbọ́n àwọn ibi táwọn wà, ó nílò kàn mú rìvásì jáde kàn tó wá bọ́ sójú ọ̀nà.
Ó ní ṣùgbọ́n dẹ́rẹ́bà tó wa àwọn, ó ní àwọn dẹ́rẹ́bà tí wọ́n kì í wo inú mirror kan tó reverse tán, jẹ́ pé wọ́n gbójú síta, wọ́n fẹ́ wẹ̀yìn wò, wọn kò lọ driving school nù. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbó, níbi títí ń ṣe ló ti lọ tìdí bọ́bì kan pé ó sáà wùkù síbẹ̀ lọ́wọ́ bá ba àwọn, ṣùgbọ́n òun ti tètè jáde, ó ti fẹsẹ̀ fẹ́ yẹn dẹ́rẹ́bà ló bá ń sá lọ o, náà bá wà nù mọ́tò. Ó ní ṣùgbọ́n kó tó dìgbà yẹn làwọn méjì kan ti kọ́kọ́ bọ́ọ̀lẹ̀ tán ti ní àwọn sí mọ́tò wọ̀, làwọn wá ní sàn kẹrọ kẹsàn kẹran mérò ni, ṣùgbọ́n ara ò fún àwọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ bọ́n ṣe kó gba àwọn nu wo, olóyún kan tó jókòó síwájú náà bá ká wọn, náà bá bẹ̀rẹ̀ sí ní bẹ́sẹ̀ fẹsẹ̀ rìn nínú igbó, àtòru àtọ̀sán àtòjò àtọ̀dá àti ọyẹ́ àti kò sọ̀yẹ́, ó gbó wẹ́dà. Ó ní abẹ́ rẹ̀ náà wà lọ́rọ̀ bá di wàhálà. Ó ní wọ́n pa àwọn tí ò lè rìn dáadáa. Ó ní ẹ̀yà move. Ó ní wọ́n pa ọkùnrin kan níṣẹ́jú àwọn. Ó ní olóyún yẹn náà fara gbọ́ta. Ẹ má bínú pé mi ni mò ń bá sí ẹ̀dá rẹ̀ ní Yorùbá, nítorí àwọn òyìnbó tó lò, YouTube ò ní gbà wá láàyè. Mi ò sì fẹ́ kán fa channel wa wálẹ̀. Wọ́n pa á, wọ́n fìbọn fọ́ lórí, wọ́n tìbọn bọ̀ ní kínní. Àmì ò fẹ́ kó sọ léèbò, ẹ má bínú, ṣùgbọ́n tó sọ lóyìnbó ni mò ń sọ fún yín Yorùbá yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ibà confirm yín, ẹ jẹ́ ń sí ohun rẹ̀ lẹ́ẹ̀díẹ̀ kẹ́ ẹ lè fi confirm pé n ti ń sọ rèé.
It was a very difficult experience for me, and I don't think it's an experience that I want anybody to have, because we're sleeping in the ground, rain will fall and beat us, sun will shine and beat us. If you want to urinate, urinate on yourself. They were always with guns, and I noticed that they are very organized. Though they don't speak English, they have one of them who speak very poor English, who interprets for us. It was him they were using to use us to communicate with our family for ransom. But they were so organized and they have massive weapons, AK-47s, very organized weapons, plenty weapons. So I want to use this opportunity to thank you all, especially my Blessing, my sister. Blessing has always been a very good friend and sister to me. I thank you for the call for help. I thank everybody that donated. So many. I saw the lists. With time, I'm going to do a proper thank you letter. I'm sorry, yes, thank you letter. I can't begin to mention names now. I saw a lot of names. I can't begin to mention them, but I want to thank you all. I'm happy they were able to rescue me yesterday. There are some people that are still there because eventually they picked us at Kogi, Kaba, where the ransom took place was in Okene. Apparently, they have a very strong hub in Okene because those they released before they released some of us yesterday, those ones were released at Total Filling Station in Okene. They have people working for them. They have people bringing food for them. They have people calling them.
Ibi tó tún sọ dé ìyá ní lè gbé ní èdè èbó. Ó sọ, ó ní àwọn tó ń pè wọ́n, ẹ ti gbọ́, ó ní wọ́n ní connection tó lágbára. Ó ní fáwọn tí ò lè sanwó ransom tí wọ́n sì tí ì pa lójijì, ó ní èyí tán pa gan, ó ní wọ́n gbé òkú rẹ̀ torí wọ́n nílò ẹ̀yà ara wọn, pàápàá jùlọ àwọn tinú ẹran. Wọ́n ní wọ́n pa wọ́n, wọ́n sì sell ẹ̀, wọ́n tà fáwọn tí wọ́n ń pè wọ́n nítorí pé wọ́n ní connection gan. Kátàkárà nọ́mbà kiri ẹ̀mí èèyàn. Nǹkan sí àwọn ọmọ Nàìjíríà. Ó dáa, ní báyìí ẹ jẹ́ àtẹ̀síwájú àwa mọ́ kí bàbá wa Sunday Igboho ṣá, torí kì í sọjọ́ òbí nìkan náà sí o. Two in one ní double package, ìdùnnú ṣubú láyọ̀. Bẹ́ẹ̀ náà ní bọ́n ṣe ń sọjọ́ bí ni wọ́n tún fún wọn ní award. Kí wá sàwọn nìkan o, àwọn àti amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, right hand wọn. Ṣùgbọ́n picture yìí, apá àlàáfíà ló gbé wọn sí, àlàáfíà náà ń jọba láàrin wọn yẹn. Bàbá wa Prophet Ológunlolúwa, àwọn gangan àwọn ní aṣáájú àwọn ọ̀dọ́, àwọn ní chairman káfàtà fún gbogbo ọ̀dọ́ Yorùbá Nation worldwide. Àwọn àti ẹnìkejì wọn ò méyọ́, ṣùgbọ́n àwọn la rí tí wọ́n ń gbà award yìí, torí ẹ̀ la ṣe ní ká celebrate gbogbo wọn pátá la celebrate o. Àdé èèyàn kankan sí wọ́n pẹ́ fún alẹ́ mi, wọ́n pẹ́ fún alára láṣẹ Ọlọ́run. Àní wá wọn tì, wọ́n ní wá wa náà tì. Ó dà ní rí jù báyìí lọ nínú ìròyìn lérèfé, àti tún ti mú ìròyìn confirm ẹ̀ mọ́, àfi ṣe ìdá olójú méjì. Ní báyìí, ẹ jẹ́ àtàrà ṣàṣà kábọ̀dì sínú àkójọpọ̀ ròyìn kí ọ̀gá mi Bobby kan lè gbé adébẹ̀ ń tààràtààrà. Ẹ jókòó déédéé o. Ǹjẹ́ àròǹfàyọ̀ bí ò sọ pé lọ́wọ́ Ọlọ́run ọba náà ní o, adúpẹ́ tí ó tún mẹ́mí rẹ́mi Tó tún dá wa sí di ọjọ́ 12 nínú oṣù kẹwàá ọdún 2024. Àwa náà ni wọn fẹ́ lòmíì ṣe wá o. Àdúpẹ́ lórí ayé àwọn olólùfẹ́ mi o. Mo dúpẹ́ pé ó kéré ó tóbi, ìbànújẹ́ ò kan ẹnìkọ̀ọ̀kan wa. Lónìí tá a tún ṣe rally Yorùbá Nation, inú mi dùn, ayọ̀ mi kún. Tẹ́yìn náà ti ríran wò, ayọ̀ mi kún o. Lákọ̀ọ́kọ́ mú wá tí gbogbo yín ó ríran wò. Rally tó ṣẹlẹ̀ lónìí tá a fi hàn fàgbáyé iṣẹ́ rí ní tọ́pọ̀lọpọ̀ mọ̀ ní wípé lórí ọ̀rọ̀ rally, mò ń bọ̀ wá o, mo kì í dáadáa, ṣùgbọ́n ó ń gbé mi nú lórí ọ̀rọ̀ rally, 1 million rally tó ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn ti pè mí pè mí, àwọn kan ti ẹ̀tẹ́nu àbùkù lò ó. Kí ló dé tó jẹ́ wípé UK náà ti fẹ́ lọ ṣe? Mo wá kó àlàyé, mo wá kó dàálẹ̀ fáwọn èèyàn wípé ẹ máa sá, ẹ máa sá bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ẹ máa mú ti yín. Bend down select ni mo fi ṣe wípé ẹ mọ ipa tí orílẹ̀-èdè UK kó nínú ìgbésí ayé Nàìjíríà ni. Bí orúkọ tí Nàìjíríà ń jẹ́ lónìí, ọmọ bo ló fún wọn? Gbogbo gbogbo tán sopọ̀, tán fagídí sopọ̀, marriage burúkú, marriage sọnù tán ṣe fún Nàìjíríà, fún ẹ̀yà mẹ́ta gbòógì tó wà ní Nàìjíríà, ta ló ṣe? Ṣé ìṣe àwọn UK ló ṣe ni? Ọwọ́ UK wà ń bẹ nínú ìṣòro Nàìjíríà, ó sì wà ń bẹ dọ́là, ó wà ń bẹ dọ́là. Torí ẹ̀yin ò bá ṣe lọ tán bọ̀ wọ́n ní bíṣọ̀bù ẹ̀ ó bá dégbò, Olúkànbẹ là ké sí. Àwọn Olúkànbẹ, àwọn Olúkànbẹ náà láti ké sí yẹn, nítorí Sòbíà ti fẹ́ dégbò, Sòbíà ti fẹ́ dégbò. Èèyàn lóhun ò ṣe mọ́, ẹ̀ ń fìyà jẹ ọmọ Yorùbá. Ó wá wà glaring, ó sọ kétékété. Ẹ wá dúró mílíọ̀nù tán kó lọ sí Mẹ̀dúgùrí ní Borno nígbà tí ẹ̀kún omi ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tó ṣẹlẹ̀ ní Oǹdó, ṣé eré èèyàn kan kó dá 10 kọ́bọ̀? Ẹ wá ní the same thing ní wá, kò rí bẹ́ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe ṣe kókó. Ẹ wo gbogbo kọ́lọ̀ Yorùbá, ẹ wà sí Yorùbá bí ṣe ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́. UK eléyìí ìtọ́wò ní o, torí Yorùbá náà ló ní ìtọ́wò là ń mọ dídùn ọbẹ̀. Bọ́bẹ̀ náà ò bá sì dùn, ẹ mọ gbóòórùn ẹ̀ náà. Nínú òórùn rẹ̀, ẹ mọ̀ àti rí ẹni tó gbóòórùn ọbẹ̀ tó ti lékejì wá, tó má bọ́ wá gbé ẹjọ́ ọbẹ̀ tẹ́ ń ṣe òun ò mọ́ o, ṣùgbọ́n nípa òórùn rẹ̀ mo identify pé yóò dùn, yóò lóyin. Yorùbá Nation ti gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀ à, àti dígí ọ̀gẹ̀gẹ̀, àti dígí àràbà tápá ò lè ká o, àti dígí àràbà, àti dígí ńlá bàbá igi. Nídìí èyí, Yorùbá Nation kò ní pé wọ́n sọ pé wọ́n láwọn ó ṣe kinní kan, wọ́n wá ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá wọ́n ti ń wò pé bò ní ó ṣe jẹ́. Ṣé ẹ ti rí báyìí? Tọ́wò lélẹ́yìí o. Ẹ fìrífìrí lẹ rí yìí, fìrífìrí abẹ́ rí mọ́ ń bẹ̀, abẹ́ rádà ṣe ẹ rọ́kọ́ wọ́n ń so níjàgídíjàgan. Alálàáfíà ní Yorùbá ní tààràtààrà. Nǹkan ńlá àmọ́ gbé yín débẹ̀ nù ròyìn. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ wá wá nǹkan fìdílé àwọn àkórí ìròyìn. Ibà ìròyìn náà ni o, ibà cowboy, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà létéńté, èmi náà ní ibà ìfẹsowápọ̀, ibà confirm ẹ̀ kó tó send ẹ̀. Ibà òtítọ́, orí òtítọ́ àti òdodo làwa gbé ìròyìn lè ń bì. Orí òtítọ́ àtòdodo la gbé ìròyìn lè ń bì. Àwa ibà wọn hèrà tí ò lọ́mọ́nú, a sì ní ti rọ́bọ̀ nítorí pé a fẹ́ pọnnu mọ́ nǹkan. A máa pọnnu mọ́ lóòótọ́ o, tá a ṣe dá bọ́ọ̀bà pọn mọ́ínmọ́ín léwé, ó pọn dáadáa. Gbogbo triangle rẹ̀, gbogbo ogun rẹ̀ ni ó yọ, tó yẹ pé bí ó bá fi form tán báyìí, tí ó bá fi le, tó bá fi tú báyìí, kì kò ní mọ́ sápamọ́ sáàrin ewé. Bá a ṣe mọ́ ṣe ń bínú, ẹnu wa lè dùn lóòótọ́, ṣùgbọ́n ẹ lọ bá ń bẹ̀ ni, ẹ lọ yẹ̀ wò, ẹ rè confirm ẹ̀. Àwa ìmúrò ní tá àbámọ̀, a lè ṣe àṣìṣe o. Bá a bá ṣàṣìṣe, a fẹnu ara wa sọ. Tó bá sì jẹ́ pé yìí náà lẹ́kọ́ rí tẹ́ pàkíyèsí wa sí, àwa gan á tún sọ, àní da ọwọ́ bò wá, àní daṣọ bò. Àwa mọ́ yànnà náà àṣìṣe. Àṣìṣe ò jẹ́ nǹkan tuntun sí èèyàn ní àìsàn Ọlọ́run. Ọlọ́run nìkan láàlè bá ṣìṣe lọ́wọ́ rẹ̀. Àṣìṣe láàlè bá ṣìṣe lọ́wọ́ Ọlọ́run. Ara ló fi dá gbogbo ohun tó bá ṣe. Ó dá o. Nínú ìròyìn tòní, wọ́n àwọn gbé débẹ̀ nú àwọn àkórí ìròyìn tá àyà ti kó lẹ̀. Situation Nàìjíríà ó sì remain so remain the same ní ààbò ń get worse sí. Wọ́n ló ń get worse sí ni, torí wọ́n ní owó epo tún wọ́n gan. Wọ́n tiẹ̀ wá sọ àwàdà táwọn èèyàn máa ń ṣe ní Nàìjíríà ńgbà kan, tó mọ́ sọ wípé Ọlọ́run ní jẹ́ kájọ oúnjẹ ọ̀tá wa. Àdúrà máwàdà ni, àní jẹ oúnjẹ ọ̀tá wa o, àdúrà ni. Ṣùgbọ́n ti dàwàdà mọ́ wọn lọ́wọ́ báyìí, wọ́n ti fi ń ṣàwàdà, nítorí àìmọye àwọn èèyàn tó ń lọ, àìmọye àwọn èèyàn tí ń gba àdírẹ́sì ọ̀tá wọn gan tán lọ ń jó oúnjẹ ọ̀tá wọn báyìí.
Nítorí ó dá ó fẹ́ jóúnjẹ ọ̀tá rẹ̀ torí kọ́tà mọ́ bá pọ̀ wà bí ebi wa ń pa ọ́, ń lù ọ́ pamọ́ nínú ilé. Reality ń ti ń ṣẹlẹ̀ Nàìjíríà ní nísìn. Reality, ebi wa ń pa àwọn èèyàn mọ́nú ilé. Wọ́n bá kúkú decide, wọ́n bá make a decision pé kàkà táwọn ó fi kúkú kúnú ilé lórí ọ̀rọ̀ ebi kàn gbọ́dọ̀ ọ̀tá lọ, àwọn gbóòórùn rẹ̀ sí lọ́dọ̀ ọ̀tá. Wọ́n bá rè ń jẹ́ǹjẹ ọ̀tá wọn. Kò sádùá ń bẹ̀rù nísìnyí o. Gbogbo ẹran ní jíjẹ ní Nàìjíríà. Ń jọ léyà, mùsùlùmí ó gbóúnjẹ wá fún kìrìsìtẹ́nì, wọ́n dànù. Kìrìsìtẹ́nì kan ó gbóúnjẹ wá fún mùsùlùmí, wọ́n yí dànù. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́ Nàìjíríà nísìnyí. Ìyà òjò ọlọ́gbọ́n tantísà rẹ, kálukú ti gbọ́n nísìn. Ẹlẹ́sìn kan ni n ò bá ṣe tó bá ti di bí oúnjẹ ní jẹ́ kí kìrìsìtẹ́nì mọ̀ sí patí, bóyá ò ní rí mùsùlùmí bẹ́ẹ̀, ò ní rí oníṣẹ̀ṣe bẹ́ẹ̀. Ó dá o, mo fi yẹn kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọọlú tóní ní o. Wọ́n wà mọ́ gbé yín débẹ̀ náà àwọn àkórí ìròyìn kọ̀ọ̀kan èjèèjì nípa tọ̀rọ̀ ẹbí. Àkọ́kọ́ sáré dé bọ̀ nò Senator Ndume tí wọ́n sọ̀rọ̀ fatafata. Ó sọ̀rọ̀ jáàmù lọ́jọ́ wọ́n ló sọ̀rọ̀ jáàmù, ṣùgbọ́n lọ́dọ̀ ọmọ Nàìjíríà, wọ́n máa ń na etí gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní báyìí tó bá ti fẹ́ sọ̀rọ̀, nítorí orí òdodo ọ̀rọ̀ máa ń jẹyọ́nú ọ̀rọ̀ rẹ̀. Òun ló sọ̀rọ̀ lọ́jọ́ sí tí ẹgbẹ́ APC tán suspend ẹ̀ ní House, tán sọ wípé kí ló dé tó ń criticize ẹgbẹ́ rẹ̀, ẹgbẹ́ APC lòun náà. Ṣùgbọ́n senator ní láti Borno, ó lébi ń pa àwọn èèyàn, ó sì sọ ó ní gbogbo àwọn tó yí ààrẹ ká, ó ní ọ̀tá ààrẹ ni wọ́n. Ó wá ń kọrin fún ààrẹ, ó ní Christian má ti wá sí mi bọ̀, bàǹgẹ́lì rẹ̀ ti wí ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ndume ò kì í ṣe kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ń kọ orin fún ààrẹ wípé àárín ọ̀tá lẹ́wà, gbogbo àwọn tẹ́ ẹ kó tira tẹ́ ẹ náà ń bá yín ṣiṣẹ́, àwọn ojúgbà yín, wọ́n sọ wípé ọ̀tá yín ni wọ́n náà ná wọ́n láwọn gangan náà tì yín kọlu àwọn Nàìjíríà. Ndume tún ti sọ̀rọ̀ nísìnyí, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tó sọ lónìí, ó ní í ṣe pẹ̀lú ebi. Ó dá o, á kó ń bẹ̀rùn eléyìí tá a wà mọ́ mẹ́nu bá ní ìsìn. Àwọn láti gbọ́ tí ìkànnà àwọn gómìnà tó ti fún ìjọba àpapọ̀ lésì, ó fún àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin lésì wípé kí ló kàn yín tí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àbílẹ̀ tán bá ní joint account, pé joint business ló bí joint account. Mo máa ń wò pé wọ́n wá ń dẹ́bu ara wọn, wọ́n ń dẹ́bùrú ara wọn pàdé níwájú ẹ̀ mọ́. Nígbà téèyàn bá ń dẹ ìsà ikú, bẹ́ẹ̀ bá ń dẹ ìsà òkété, tó kété ń sá lọ, ó sì ṣe ọ̀yà náà ni tó ń gba bí tí wọ́n náà ń gbẹ̀yìn, tó ń rú ń bí tẹ́nìkan ń rú lẹ́yìn, bọ́ẹ̀ ń ṣe fúnra wọn náà nù. Pé lóòótọ́ ẹnì kan mọ́ gbowó kí wọ́n kàn mọ́ bá wọn gba allocation wọn mọ́, àwọn sì ti fi yín lẹ̀, ẹ fún ọ l'allocation wọn, ṣùgbọ́n tó bá padà gba allocation dé state náà kó bọ̀, wọ́n wà á dájọ́, torí òfin kan ò lé ní kàn mọ́jọ ṣiṣẹ́ pọ̀. Àwọn gbọ́dọ̀ ní joint account. N tó bá mú àwọn jọ ní joint business, àwọn jọ ní joint account. Ṣe wá rí i pé wọn ò róògùn ẹ̀ ṣe bí dírámà lọ́rọ̀ Nàìjíríà rí? Àgbẹ̀yìn débẹ̀ tààràtààrà. Kí ni gómìnà ìsọ̀ta ni gómìnà tó sọ̀rọ̀ tó sì jẹ́ wípé bá bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ náà? Nínú ìròyìn míì láti gbọ́ ọ̀rọ̀ tí Amaechi sọ lánàá, Amaechi Rivers, tó tẹnu bá ìjọba Tinubu. Ó ló lè ní gbogbo àwọn olórí Nàìjíríà. Ó ní kí àwọn youth dìde, ó láwọn ọmọ Nàìjíríà ń sùn. Àwọn APC ti wá dá lónìí ìsìn pé lẹ́nu rẹ̀ níwọ̀ iná níwọ̀ tó yẹ pé bíi 24 years ní gbogbo inú ọjọ́ orí rẹ̀, pé 24 years yẹn ní Nàìjíríà fi sìn ọ́, ní ìpínlẹ̀ rẹ̀ fi sìn ọ́, tó ń la owó Nàìjíríà, pé tó o bá wá pé gbogbo àwọn olórí Nàìjíríà lólè, ìwọ ń kọ́? Wọn lẹ́ẹ̀mejì l'Amaechi ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ rẹ̀. Wọ́n ló ti bẹ̀, ó bọ́ sí orí ipò gómìnà. Ẹ̀ẹ̀mejì ló ṣe gómìnà o. Wọ́n ní láti bẹ̀, ó tún ṣe mínísítà lẹ́ẹ̀mejì. Wọ́n ló wá jáde, ó ń tutọ́ sókè, ó ń fojú ara rẹ̀ gbà pé kò tọ́ sí lẹ́nu, pé wọ́n ń pa àwọn lólè, pé adúrú pé tó bá jólè làwọn, òun gan ń kọ́, pé só ti yá ná owó tó kó jẹ tó náà jí fún 24 years tó fi ṣèjọba, gbogbo ọdún tó fi ṣèjọba lápapọ̀ 24 years, ipò mẹ́ta. Wọ́n lòun náà wà lára wọn, òun náà sì rèé, kò lóhùn òsì lára wọn. Olè ló mẹ́sẹ̀, olè tọ́, olè ló lè tú àṣírí olè. Á gbé yín débẹ̀. Kí ni APC fi dá lóhùn? So make sense. Kí náà ọmọ Nàìjíríà ń sọ? Wọn ó gbé yín débẹ̀ tààràtààrà níròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tán sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló dé tẹ̀ ń fi kú yọ Ọmọ ọ̀gá NNPC wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ kán lé bàbá rẹ̀ kúrò lórí oyè, tẹ́ bá tiẹ̀ fẹ́ kí ààrẹ Tinubu kán gbọ́n ẹsẹ̀ rẹ̀ dànù, ẹ mọ̀ pé tán bá gbọ́n ẹsẹ̀ èèyàn dànù nígbà náà, wọ́n tún fi ìgbálẹ̀ gba pé gbogbo ayé ló ti ń pariwo pé kán lé Mele Kyari dànù. Ṣùgbọ́n sáà dédé ló ń jọ bí ẹni pé àdúrà àwọn mẹ̀kúnnù gbà. Wọ́n wá níbo ló gbà sí? Wọ́n bá lọ́mọ rẹ̀ kú, ó ṣàìsí. Lọ́mọ Nàìjíríà náà bá pariwo sókè, mi tẹ̀rù pé wọ́n fẹ́ mọ́ sunkún ni. Náà bá dájú ẹ̀, náà bá bẹ̀rẹ̀ sí tún ní ṣépè fún pé àwọn ń bá ka ní ìlànà ọmọ Nàìjíríà kan náà bá ní kó dáa, wọ́n fi kú yọ ọ̀yàn, wọ́n fi kú yọ ọ̀tá rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ó ṣẹ́yọ ń bẹ̀, wọ́n gbé yín débẹ̀ ń tààràtààrà o. Ṣé wọ́n fi kú yọ ni? Ṣáàdúrà àwọn mẹ̀kúnnù ló gbà tó ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tán kó jẹ? Bẹ́ẹ̀ bá mọ wàhálà tí owó tí àwọn olórí ń kó jẹ, àwọn olè tán kó jẹ, wàhálà tó dálẹ̀. Àìmọye ọmọ ló ń kú lọ́sípítù tá àgbúrò wọn, ọmọ mẹ̀kúnnù. Àti ríbi tán ti kó owó transformer jẹ rí, transformer ibi tí transformer àdúgbò tí hospital wà, tó sì jẹ́ wípé wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ fún èèyàn kan nínú àwọn ọmọ àdúgbò, kò bá síná, wọ́n ti kówó transformer jẹ. Ìyá sunkún sunkún sunkún, ṣùgbọ́n ẹkún yẹn ó kán sílẹ̀, omi oje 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 ojú ìyá yẹn kán sílẹ̀, ló bá dègún sọ́run àwọn olórí. Ṣùgbọ́n nígbà tán wá ń kéré sí ọwọ́ wọn, àwọn èèyàn wá ń káàánú wọn. Ah, ìròyìn talẹ́ ìgbàǹkangbì ni wọ́n gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tán sọ wípé nínú owó transfer yín tẹ́ ń ṣe transfer sí báǹkì 10,000, ṣé ẹ mọ̀ pé ìjọba máa ń já ₦50 lórí ẹ̀? Tẹ́ ẹ bá mọ iye tí ìjọba pa láàrin oṣù 6 ní 2024 yìí, wọ́n ní wọ́n ti pa ₦103 billion nínú owó ẹ̀yin aláìní. Èèyàn kan tẹ́bi ń pa ọ́, tó ní kéèyàn kan send 10,000 sí ọ, tó sì send 10,000 sí ọ, ṣùgbọ́n nígbà tí ó bá fi dénú báǹkì rẹ látòrí báǹkì ẹni tó send ẹ̀ sí ọ, tí wọn náà ó bá fi gbà jáde, báǹkì méjì ni ó yọ owó ń bẹ. Alákọ̀ọ́kọ́ yọ ₦50 tiẹ̀, tó bá sì tó 10,000 tí wọn náà rí gbà jáde, torí bóyá àwọn balance kan tó bá ń bẹ̀ tó tún tó 10,000 tó rí gbà jáde, wọ́n tún yọ stamp duty ₦50 náà ni. Gbogbo ìgbà tó bá fi ṣe transaction tó ju ₦10 lọ, ó sì lè ṣe transaction kan pé o fẹ́ gbà jáde lẹ́nu ATM àbò fẹ́ lọ di POS kán mọ́ yọ owó wọn. Ó sì níye tó lè gbà jáde lẹ́nu ATM. Wọ́n mọ̀ọ́mọ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀ sí bẹ́ẹ̀ ni. Sódà bó bá tún gbà lẹ́lẹ́kejì, wọ́n tún yọ. Bó bá tún gbà lẹ́lẹ́kẹta, wọ́n tún yọ. Wọ́n ní iye tán ti yọ lórí gbogbo yín pátápátá Nàìjíríà láàrin oṣù 6 láti January, 103 billion point 7, ó ti fẹ́ wọ ₦1.4 billion. Inú ìjọba wa ń dùn pé bẹ́ẹ̀ náà ọmọ Nàìjíríà ò lówó lọ́wọ́ ni. Èlò náà yọ ní 2023? Èlò náà yọ sẹ́ẹ̀mọ́ páàrẹ Tinubu ti débẹ̀ ní oṣù keje gan náà lò nù 2023? Láti May náà ti gorí oyè, oṣù 7 náà lòun. Buhari ti lọ láti May ní tiẹ̀, àwọn ti gbà láti May. Wọ́n níye táwọn rí May gan láàrin oṣù 6, wọ́n ní bíi ninety something billion. Iye táwọn ti wá rí inú oṣù 6, oṣù 6 míì náà wọ́n tó ń kà á lọ báyìí o. Ẹ̀ẹ́rì tí ó bá fi di ìparí ọdún, iye tán máa rí lápapọ̀ oṣù 6 ní 103 billion. Wọ́n ló ju ti last year, oṣù kan ní oṣù 6 last year lọ. Inú àkórí ìròyìn la wà bí ó dáa. Mo fẹ́ wọn wà á lọ́nu, ó ti ń ká ń lára. Wọ́n gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. Kí ló dé tí ìjọba rí owó tùnùtùnù báyìí, adúrú owó yìí tí wọ́n wá fi ń ṣe àkàwé wípé àṣìbẹ́ẹ̀ náà ọmọ Nàìjíríà ò lówó lọ́wọ́ ni? Àwọn ọ̀jọ̀gbọ́n náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì, lára àwọn àkórí ìròyìn tá a mọ̀ mú wá fún yín lónìí, ẹ rántí ìròyìn kan tá a mú wá tipẹ́tipẹ́ nípa ọ̀rọ̀ Lẹ́bánónì? Ṣe mọ̀ pé ogun wà láàrin Lẹ́bánónì àti kìnínní ìsíbẹ̀ làwọn Hezbollah tán sápamọ́ sí, ṣùgbọ́n àwọn Israel wá ń shell wọn mọ́lé. Ẹ rántí ọmọ kan ní Kenya, ọmọbìnrin kan, ọmọ ọ̀dọ́ ló lọ ṣe Lẹ́bánónì. Kó ti pẹ́ báyìí, a ṣèròyìn Lẹ́bánónì yẹn láìpẹ́ yìí, ṣùgbọ́n a tún mẹ́nu bà tọmọ ọ̀dọ́ yẹn tó wá láti Kenya. Ó ti wá sọ̀rọ̀ sókè, ó lóun sì wà ní Lẹ́bánónì, ó láwọn ọ̀gá ń tì mọ́lé ni, àwọn sì sá lọ sí agbègbè tó gún òsì, wọ́n sì fún lẹ́gbẹ̀ẹ́ tó gbọ́ bọ́ọ̀mù tó ń jù. Òun gbọ́ bí ṣe ń dún. Àmúròyìn rẹ̀ wá fún yín. Kí ló dé tí Kenya ò rí gbà wọ́n lẹ̀? Kí ló dé tí Kenya ò rí gbọmọ wọn lẹ̀? Àmúròyìn wá fún yín lónìí nínú àkójọpọ̀ rẹ̀. Ó dáa, ní rí jù báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn tòní. Ní pápápá, àwa máa gbé yín débẹ̀ ní ìsìn.
Wọ́n mọ̀ tẹ́yìn sí rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ̀ka tó wá mọ̀ tẹ́yìn sí rẹpẹtẹ, ẹ mọ̀ bá a pín. Ẹ jọ̀ọ́, bọ́wọ́ bá dilẹ̀, ẹ mọ̀ bá a pín kó kálé kó ká oko. Mọ̀ láìkì fìlà yìí lónìí, ń dán yìnrìn yìnrìn, white white ní glasses white, fìlà náà white silver, bẹ́ẹ̀ náà lásọ ẹ̀rí. Mo tún fi ọ̀já àpọ̀n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ògiri náà white, ibà white. Ọlọ́run ní ibà gbogbo wa, ibà white. Àbẹ́ ṣé ìṣe bá white ni? Irùngbọ̀n kéékèèké náà white ń bẹ, kì í ṣe tọjọ́ orí o, àjí ni o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ èké ni a o. Ó dá o, àwọn àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn ní ìsìn, abala sáná wọlé ní pápápá. Wọn ò mọ̀ sáná sójú yín, wọ́n mọ̀ sáná ròyìn sójú yín. To whom it may concern. Ó dà pé a ní abala, ó dà pé a ní abala to whom it may concern, àbí ká kí n kú mọ̀ jẹ́ ibà to whom ń gùn mí lónìí, èní ọjọ́ Sátidé gan-an láì rówó he. Ó dá o, nínú abala sánáwọlé àti wo abala sánáwọlé náà nù. Ẹ mọ́ bínú, kò ní ìdí ká mọ́ sọ. Ẹ̀yin èèyàn mi, wọ́n kọ eléyìí lẹ́nu lẹ́ni o. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ́ bínú, kò ní ìdí ká mọ́ sọ àkórí ìròyìn abala sánáwọlé, kò ní ìdí, yóò mọ̀ gba táìmù. Nínú abala sánáwọlé ètò ní ẹjẹ́ àmọ́ wọbẹ̀ tààràtààrà, express làwọn gbà wọlé ń bẹ̀. Òun láti gbọ́ tán sọ wípé àwọn ọlọ́pàá mẹ́rin kan ní orílẹ̀-èdè South Africa, wọ́n ní wọ́n já ọmọ Nàìjíríà kan, olórin gbajúmọ̀ tí wọ́n rap takasúfè, wọ́n náà jà lólè. Ní ìjọba South Africa bá kéde pé ọwọ́ ti bà wọ́n o, wọ́n ní ọwọ́ ti tẹ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè South Africa mẹ́rin látàrí wọ́n ṣe jẹ́ ọmọ Nàìjíríà kan akọrin ní olè ẹ̀gbà ọwọ́ tí iye rẹ̀ jẹ́ R20 million lówó wọn lọ́rùn, rand làwọn ná, R20 million. Wọ́n ní iye rẹ̀ náírà jẹ́ 1.9 billion. Mo bá pariwo, àyà bá ní kí ló dé ọ̀gá mi, ẹ̀dẹ̀ ń dáyà já mi. Àyà rò pé mò ń bá ọmọ Nàìjíríà yẹn kẹ́dùn ni pé àwọn ṣe wá gbàdúró owó tó tó báyìí lọ́wọ́ rẹ̀, pé Nàìjíríà nìkan la rò páwọn ọlọ́pàá ti mọ̀ ń ṣe báyìí, àṣẹ mọ̀ ń ṣe bẹ́ẹ̀ náà South Africa. Wọ́n já pérégedé inú olè South Africa. Ibẹ̀ náà ní HIV pọ̀ sí jù láwọn obìnrin wọn tán mọ̀ rùdí kiri wọ́n rèé ṣe kó rèé gbólóṣó South Africa tí ẹ bọ̀ nù. Làyà bá ní ọ̀gá mi, ṣé kìí ṣe torí ẹ̀ lẹ́sìn pariwo ni? Èmi rò pé ọ̀rọ̀ rẹ̀ dùn yín ni, pé torí pé ọmọ Nàìjíríà ẹ fẹ́ bá kẹ́dùn mu ní ẹ̀dùn under my feet bí ìtàsá àṣẹ tí mà kí ló kàn mí pẹ̀lú kí n mọ̀ bá kẹ́dùn. Ariwo tẹ̀mí pa, ariwo 20 million tán ní ìdíyelé rẹ̀ Nàìjíríà exchange rate ẹ̀ jẹ́ 1.9 billion ni mo ṣe pariwo pé ìgbà wo ni owó rand ju owó náírà lọ? Ṣe bẹ́ẹ̀ gbẹ́niyàn tẹ́lẹ̀ wọ́n ní àyà ní ọ̀gá mi, ẹ̀ mọ̀ ṣe bí ọmọ oko. Mo bá kàn ń kò ọmọ oko náà ni mí, ń ò ṣe bí ọmọ oko. Ó ní ọmọ oko kúkú sọ tààràtààrà mọ́ yọ̀rọ̀ sọ R20 million. Ó ní ẹ̀sì bá ọmọ ìkẹ́dùn náà. Mo ní kò kàn mí, òun ló mọ tó lọ sí ń bẹ̀ tán fi já ìgbà ọwọ́ rẹ̀. Mo bá sáré lórí Google pé how much is ₦1 to 1 rand? Náà bá sọ pé ₦93 ní exchange rate. Ẹni tó bá ti ní 1 rand lọ́wọ́, tó bá fi máa dé Nàìjíríà, wọ́n fún ọ ní ₦93. Ń bá ní ₦93 times 20 million rand, ló bá mọ̀ wọ 1.9 billion something, ó tún lé. Mo ní ayé náírà ti wó, ó ti bàjẹ́ tó yìí. Bẹ́ẹ̀ náà sọ fún mi, wọ́n gbé sí mi létí, wọ́n ní ṣéyàn ló wá rí? Wọ́n ní ti South Africa sì dà. Wọ́n ní ẹ lọ sí Benin Republic ń bẹ̀rùn, tán bá máa ṣẹ́ 1 million CFA sí wọn sí owó náírà, wọ́n ní ti náírà ta ní. Ó mà ṣe ní láàánú, bó o lè kó ṣe wá fẹ́ wálẹ̀ nígbà tán bá ń fi exchange rate tán bá fi ń díwọ̀n ìdíyelé epo, bó o ló ṣe fẹ́ wálẹ̀? Wọ́n ní kò yé ìjọba mọ́, wọ́n kàn ń parọ́ fáwọn èèyàn, wọ́n kàn ń ṣe ìbò dànù ni. Àní rọ́jọ́ musolókun ń bẹ̀rùn ẹ. Ọlọ́run ó wọ́n kúkú ti máwọn ọlọ́pàá tó jí ní nǹkan, bóyá wọ́n rí gbà tán bá tí ìta ní pọ̀ńtọ̀, wọ́n lè rí gbà lọ́wọ́ wọn. Ó dá o, nínú ìròyìn abala sánáwọlé kejì eléyìí tá a mọ̀ mú gbọ́ ní ìsìn, òun náà ní ọmọ Nàìjíríà, wọ́n sá mú àwọn èèyàn náà ní ọwọ́ mọ̀ tẹ àṣebi náà ni. Wọ́n ní wọ́n tún ti mú ọmọ Nàìjíríà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Olúdayọ̀ Adéagbó. Wọ́n ló ti rẹ́wọ̀n ọdún 7 o, látàrí bó ṣe ń lo ímeèlì fi gbá àwọn ọmọ Amẹ́ríkà. Ọmọ Nàìjíríà, orúkọ Nàìjíríà ní jẹ́, kì í sọ ọmọ Nàìjíríà. Orúkọ Nàìjíríà, orúkọ Yorùbá gan lélẹ̀, Olúdayọ̀ Adéagbó, ṣùgbọ́n páálí UK ló wà lọ́wọ́ rẹ̀. Lẹ́yìn tí ọwọ́ bá ọmọ Nàìjíríà yìí ní oríṣiríṣi àṣírí tó bẹ̀rẹ̀ sí ní tú.
Torí wọ́n ráàyè gbámú lọ́rùn ọwọ́. Lára iṣẹ́ láabi tí Adéagbó ṣe ní $1.9 million ìbú owó wọ́n ní tó gbà ní iléèwé gíga North Carolina, ìyẹn yunifásitì wọ́n bẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé orúkọ Nàìjíríà ló ń jẹ́, wọ́n ní ọmọ British kò ní o, nítorí wípé páálí British ló wà lọ́wọ́ rẹ̀ nígbà tí ó dáràn náà. Láfikún, wọn ní 2022 ni wọ́n fi tipátìkúùkù extradite ẹ̀ lọ sí USA, níbi tí ó ti rè jẹ́jọ́ tó sì gbà wípé òun jẹ̀bi ẹ̀sùn. Wọ́n ló lóun accept pé òun jẹ̀bi ẹ̀sùn tó fi kàn òun o, ṣùgbọ́n wọ́n ti fún lọ́dún 7 báyìí, ó ti rẹ́wọ̀n yìí o. Ìgbà wo ni ó fi dé? Heartbeat rẹ̀ yóò mọ̀ ọdún kò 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 kò. Òun ò ṣe kówó tí ó fi tó gbáàyàn, kò ṣe kólẹ̀, wọ́n lè reduce ẹ̀wọ̀n rẹ̀. Wọ́n ìkólẹ̀, wọ́n ìkólẹ̀. Arákùnrin kan náà ní area ọ̀dọ̀ wa ń bì, bó náà ṣe ṣe nù ló gbáàyàn, ó wọ́ke. Àwọn tí wọ́n wọ́ke láyé ìgbà tán, wọ́n wọ́ke nù ni. Ó wọ́ke tán báyìí náà bá mú un, ó sì jẹ́wọ́, káwókè. Ǹjẹ́ owó tó wá wọ́ke dà? Ó lóun ti ná tán. Tó sẹ̀wọ̀n? Ó lóun ó sẹ̀wọ̀n. Wọ́n tún reduce ẹ̀ nígbà tó ti lóun ó sẹ̀wọ̀n. Wọ́n ṣe bá game fún àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Wọn àtàwọn agbódegbà rẹ̀, ìkan tí ẹ̀ wà ń bẹ̀ tó jóbìnrin, wọ́n ní ìyẹn ni wọ́n bá ní àgbè, wọ́n jọ lágbèmẹ́ǹt tó bá ní òun ó lọ sẹ̀wọ̀n o, òun ò ní dárúkọ rẹ̀. Wọ́n ti ní kò ń dárúkọ o, ká ló ń dárúkọ yín ni wọ́n mú táàmù ẹ̀wọ̀n ń wálẹ̀ o pátápátá ṣá. Wọ́n ṣàfún ní ọdún 3 pẹ̀lú iṣẹ́ àṣekára. Iṣẹ́ àṣekára wo náà ń ṣe lẹ́wọ̀n ìlú òyìnbó ní Europe? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló bá jáde. Gbogbo owó tó jí ńgbà náà tó gbà, torí gbá yàtọ̀ sí gbà, gbogbo owó tó gbà àwọn èèyàn tó kó sọ́wọ́ alábọ̀dé rẹ̀, kí yẹn kó tó dé látẹ̀wọ̀n, ìyẹn ti náwó yánmọ́yánmọ́. Mi ò rò pé ó kú €1,000 ní àkáǹtì yìí. Ìyẹn náà bá ń gallivant kiri pé òun ti ná, òun náà ni tóun torí ẹ̀rẹ̀ wọ̀n ẹ̀ ti ná nù. Kò pé 14 days, ó pààyàn dànù, ó yanjú ẹ̀, wọ́n sì tún mú. Wọ́n ní òun tún jẹ́wọ́ pé òun ló ń ṣe léyìí. Wọ́n ní gbogbo ọjọ́ ìwọ̀ mọ́ fi jẹ́wọ́ ni. Ó ní torí eléyìí sẹ́wọ̀n ni, owó tóun kó jẹ lọ́jọ́ sí òun ló ná wọn ni. Àbájọ ó dá, ó tún sẹ́wọ̀n eléyìí, òun ò mọ̀ bóyá ó ti kú òun bẹ́ẹ̀ nìyí. Ó dá o ní tẹlẹ́wọ̀n náà tún ní. Ó dà pé ìròyìn sáná wọlé ètò ni àwọn tán mú tọwọ́ ń bà ní ó ní àkójọ sínú ìròyìn sánáwọlé ètò ni. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kú Kìyàrí, àbí Kúrú ni, kò sì rú mẹ̀sùmọ́ àrùwà mẹ́ Kúrú Kìyàrí, wọn lọ́wọ́ ti bá ó lára àwọn ẹlẹ́wọ̀n tó sá lọ, tó jápa nígbà tí ẹ̀kún omi tó dé bá wọn ní Maiduguri ní Borno. Wọ́n ní wọ́n ti mú kan nú wọn padà nínú àdúrà àwọn tó jápa. Ẹyọkan lè rí mú, ṣùgbọ́n wọ́n ní ẹyọkan náà rí mú pé àbí ẹyọkan náà rí mú bẹ́ẹ̀. Wọ́n sòótọ́, wọ́n láwọn sì ń wá wọn yòókù. Bóyá Boko Haram wá lélẹ́yìí o, bóyá kì í ṣe Boko Haram o, àti ìmọ̀, ṣùgbọ́n wọ́n sáà ní ẹlẹ́wọ̀n tó sá lọ. Àní rí jù báyìí lọ nínú abala sáná wọlé pápápá. Wọn ò wá transfer yín sọ́dọ̀ àyà ẹ̀ka, àyà bá ń gbé yín débẹ̀ nínú abala comment section yín. Èèyàn wa, ó ti sà, ó ti kún sọ́sọ́. Mo fẹ́ ká farabalẹ̀ báyìí. Ẹ báwọ̀ ẹ bá pín kò kalẹ̀ kò kàkọ́ àyà ìwọ náà bọ̀ bíi ó yá, bá ń gbé àwọn èèyàn wa débẹ̀ pápápá. Inú àyà náà ń dùn pé ní rally Yorùbá Nation, rally wa. Ó dá o, á pàdé lókè lọ́rùn àyà pápápá. Fi jẹ́ àwa ń gbéra jẹ́ àyẹn. Irọ́, nǹkan kan ò ṣe jẹ́ àyẹn, nǹkan kan ò ṣe. Farabalẹ̀ wa mọ́tò, á pàdé wájú àyà. Mo fi tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú ti rally ìyẹn Yorùbá Nation rally tó wáyé lónìí ní orílẹ̀-èdè UK. Mo fi kí n káàbọ̀ sí abala comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa fún tòní. Òun mọ̀ gbé yín débẹ̀ nǹkan kan èjèèjì. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ó ní Ọmọtọ́ṣọ Láwùmí, wọ́n ní, "Good evening sir, we are waiting from Italy, thanks." Ah, èmi náà dán lóhùn lédè wa, mo ní ciao. Àti wá dé báyìí o, ẹ̀ kòchì ẹ̀ ṣe àmọ́kò yìí àti dé báyìí. Ìpàdé ọlọ́mọlé tún ti bẹ̀rẹ̀. Ẹ káàbọ̀. Àwọn tiwa náà, èèyàn gbọ́dọ̀ mọ̀ wí ní constituency ẹ, constituency mi rè. Ọmọ Tọ́ṣọláwùmí, God bless you, ciao. Bẹ́ẹ̀ náà ni àtìyá wa Mariam Alamu, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, mo kó òwe yín àná jẹ́ Rosie Rosie, ọpọlọ yín kò ní í dàrú, àmín o. Bí ejò bá bọ́ ẹ kò lè bọ́ rónú rẹ̀ mọ́. Ẹ ṣe ẹ mọ́ bá ń kọ́ Ọba Ọ̀gbẹ́ni Bobby sí gbogbo bí tẹ́ bá ti kó tiẹ̀ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Káwọn èèyàn mọ́lẹ̀ ajá kí ẹ̀ máa lọ́wọ́ tó bá yá ní ìsìn ni ó di pé gbogbo àwọn òwe táwọn bàbá wa sì pa táwa náà ń pa ní ìsìn tá à ń make reference sí, kò sórúkọ wọn ń bẹ̀. Òyìnbó ò sì lè pòwe kán mọ́ forúkọ wọn sí. Ẹ mọ̀ gbọ́ kinní kan kinní kan by Stephen, kinní kan by Corlius, kinní kan by bó ṣe láì méjì. Àkọọ́lẹ̀ tá a ní ó kó bá wa díẹ̀. Ẹ mọ̀ bá ń fi ọ̀gbẹ́ni Bobby sí, ẹ mọ̀ pa òwe yẹn, mo fún yín free, ṣùgbọ́n ẹ mọ̀ fi Ọ̀gbẹ́ni Bobby sí, ẹ mọ̀ kó tiẹ̀. Ẹ ṣeun, yóò dáa fún wa. Èmi gan gbogbo ìgbà tí n bá ń gbé òwe yẹn yẹ̀ wò, màá ní àṣé èmi mo pa òwe yìí? Ọlọ́run ni, kì í ṣèmi o. Gbogbo ìgbà tí ejò bá ń bọ́ ọ, kò lè bọ́ oró inú rẹ̀ mọ́. Òwe nù Ọlọ́run ló fún wa ń bí àwa la ní. Àwa gbogbo wa, àtẹ̀yìn tẹ́ ń gbọ́ mi, gbogbo wa la ní patent wa ni. Ó dá ilé tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní òjò yẹ kínní. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, àsìkò ẹ̀san ló dé fún àwọn Fúlàní. Wọn ò tí ì rí nǹkan kan rárá, àsìkò ẹkún wọn kò tí ì dé. Gbogbo àwọn Fúlàní yìí ló máa sunkún alẹ́ lágbára Elédùmarè, àṣẹ Èdùmarè. Yorùbá Nation, no going back. Fáwọn tí màálù wọn kú lánàá, òun náà ń sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé bàbá wa Òjò yẹ kínní. Abẹ́tàn mọ́ Rasidi Yekini ní agbábọ́ọ̀lù, gbajúgbajà agbábọ́ọ̀lù ni. Ah, Rasidi Yekini, bó ṣe ga tó náà ní ṣe mọ́ score tó. Ẹ ṣé, ẹ ṣeun gan, mo dúpẹ́. Àti yèyé mi dáadáa, yèyé oge Dorcas Jalo láti Netherlands. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, kẹ̀kẹ́ bicycle kì í ṣe ìtìjú ní ìlú mi Netherlands o. Olówó àti àwọn middle class ní ń gun kẹ̀kẹ́ o. Kẹ̀kẹ́ gígùn ní Holland, àwọn olórí wa ń gùn lọ ibi iṣẹ́ wọn náà. Kẹ̀kẹ́ ń bì láwọn bank manager, ó kàn jẹ́ pé tí wọ́n yẹn tẹ́ bá ti rí, ẹ ti máa rí portfolio àwọn kí wọ́n máa ń pè àwọn báàgì onílẹ̀dà yẹn lẹ́ máa rí lápá méjèèjì, lápá bí lápá ọ̀hún nídìí kẹ̀kẹ́ wọ́n so mọ́ kẹ̀kẹ́ ni. Kẹ̀kẹ́ ayé àtijọ́, vintage bicycle wà. Ẹ rí eléyìí tèmi náà gùn nu live show lónìí tí mo gun eléyìí tá a máa ń pè ní monopart nù scooter, ó ní mo gùn, mo ṣe rà lánàá ni. Kẹ̀kẹ́ yìí ṣe Nàìjíríà náà tí wọ́n ní mentality kìíní, àní wọ́n máa ń béèrè mọ́tò lọ́wọ́ èèyàn kan tó béèrè ọmọ pé mọ́tò yín ń kọ́ sálàáfíà ní mọ́tò yín wà mí ò gbọ́ rí. Oríṣiríṣi mentality Nàìjíríà náà burú jáì. Ọlọ́run ọba, wọ́n ní láti change. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà là á ṣètò ẹ̀ ní Yorùbá Nation, àní gbé mentality burúkú wọnú Yorùbá Nation. Ẹ tí ọmọ tẹ̀lé ní @OnsafaTomata, orúkọ yẹn fẹ́ jọ àwọn Algeria, àwọn Côte d'Ivoire. Wọ́n ní akó ètò Ọ̀gbẹ́ni Bobby o, èkùrọ́ ni wọ́n fi ń ṣe àdí ẹ̀yán tó ní àdí àgbọn, tó ní àdí àgbọn nínú. Èkùrọ́ oríṣiríṣi àdí méjì ni wọ́n máa ń yọ níbẹ̀ o, àdí ẹ̀yán àti àdí funfun. Èròjà pọ̀ púpọ̀ lára ọ̀pẹ. Akí olóyè Sunday Igboho, ẹ ní sílẹ̀ tẹ́ o, àwọn Ọlọ́run adájú lórí yín, Ọlọ́run amúwádé ilẹ̀ lérí, àmì o. Àní tí n bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí igi ọ̀pẹ, àní kóńdì ẹ̀ kó sí tọ́lọ́run ò fún òun ló sì máa ń pẹ́ jù nínú gbogbo igi tọdún ẹ̀ tó ní ọjọ́ lórí jù. Mo gbọ́ pé ọ̀pẹ míì máa ń lo 120 years, jù bẹ́ẹ̀ lọ gan, jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pẹ ní agbára o, oríṣiríṣi ọ̀pẹ náà ló sì wà. Abájọ tí Yorùbá fi máa ń ní ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú adámọ̀ ń bàjẹ́. Kí lọ̀pẹ̀kẹ́tẹ̀? Ọ̀rọ̀ ọ̀pẹ ló mú wa débẹ̀. Ẹ bá ń kọ́nu comment section tá a mọ̀ tán ń pè ní ọ̀pẹ̀kẹ́tẹ̀, a mọ̀ gbéra wa débẹ̀. @Adeleye Abímbọ́lá, wọn ní ayé ayélála ló dẹ̀ máa ẹ mọ́ pààyàn bí o, odidi sultan lẹ́ ń wọ́n ní àti gbogbo àwọn olùdarí tí wọ́n ní kí wọ́n máa gbàdúrà fún sultan tó ní kí wọ́n máa gbàdúrà fáwọn olórí tí ò dáa pé nípa àdúrà wọn wọ́n ṣe ń jì wọ́n láyé lála ni ó yọ wọ́n lálẹ́ ayé lála ni ó pa wọ́n. Kẹ́ mọ́ ni mi jíṣẹ́ yín, mo jíṣẹ́ yín o. Adélẹ́yẹ Abímbọ́lá, wọ́n láyé lála ni ó pa. Ó dàbí èpè àwọn Ìjẹ̀ṣà, wọ́n á ní lùkúlùkù láàyè ojú rẹ̀ jẹ́. Ìjẹ̀ṣà dà? Ṣé Ìjẹ̀ṣà wà níbí lé? Ṣé Ìjẹ̀ṣà wà nínú yín tí ẹ̀mí gbọ́ mi nínú abala yìí? Lùkúlùkù kẹ́jẹ́ lùkúlùkù lédè Ìjẹ̀ṣà. Àtàdélẹ́yìn Abímbọ́lá náà ní o, wọ́n ní mo lè ka ilé ìtàn ilé elépè yẹn, ó ní agbára, ṣùgbọ́n èpè gidi lẹ́sẹ̀ o. Àwọn ayé ti fa, àwọn ìyá mi ti fi àṣẹ sí o, nítorí gbogbo àwọn tó bá tán bá ní wá lára, bó ṣe rí gangan nìyẹn. Ayé lára, èyí tó ju ayé lára lọ ló máa pa wọ́n.
Ṣùgbọ́n torí àìṣépè ń bí a kàn fi style àfi ṣe. Wọ́n ní ẹkú aráyà àti bàbá wa Sunday Igboho Adéyẹmọ Òòṣà owó bàbá Dami, ẹ sì kú pọ̀pọ̀ ṣinṣin tí ọjọ́ ìbí wọn. Lágbára Èdùmàrè, ẹ̀mí wọn á ṣe púpọ̀ ọdún láyé, àmín. Wọ́n sì máa kó wa dé ilẹ̀ ìlérí láṣẹ Èdùmàrè láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni mo like bẹ́ẹ̀ ṣe fi láìpẹ́ láì jìnnà. Àní tá a bá ń gbàdúrà èèyàn mọ́ nìyẹn náà ni wọ́n sì máa kó wa délẹ̀ ìlérí. Nígbà wo? Ìyá bàbá wa fi láìpẹ́ láì jìnnà sí, àbí ìyá wa ni wọ́n, Adélẹ́yẹ Abímbọ́lá, obìnrin ni wọ́n. Yorùbá ọkùnrin náà máa ń jẹ́ Abímbọ́lá, yes. Yorùbá Nation, a máa dé ilẹ̀ ìlérí láìpẹ́ láì jìnnà. Wọ́n tún fi sí, wọ́n kọ ní capital letter, ó ká wọn lára. Ẹ ṣe láṣẹ Èdùmàrè. Ah, èmi náà mo máa ń fi àkíyèsí ka ìròyìn ni. Ẹ rí i pé láti bẹ̀rẹ̀ tán ti ń bọ̀, wọ́n kọ́ ní small letter, capital letter, small letter. Ibi tó yẹ kán fi capital sí, wọ́n fi sí. Nígbà tó dé sàlẹ̀, wọ́n fẹ́ stress ẹ̀, wọ́n fẹ́ emphasize ẹ̀, wọ́n wá kọ́ ní capital. Ṣé mo get ẹ̀, bàbá wa, ìyá wa ọ̀ bàbá wa Adélẹ́yẹ Abímbọ́lá, depending on bóyá ọkùnrin àbóbìnrin nìyí. Mi ò fẹ́ wà confuse ni mo ṣe lo méjèèjì o. @RemiRemi from Houston, Texas. Happy birthday, Chief Sunday Igboho. Alẹ́ Fúlàní padà sí Sokoto of Yorùbá. Oyè ńlá of Yorùbá land, President Trump 2024. Ah, bàbá wa tí mo ń dárúkọ ọ̀tọ́ máa ń gbèsè Trump lẹ́yìn rẹ̀. Ṣe rí i pé àwa bias? Mi ò tiẹ̀ wò tẹ́lẹ̀. Àwa bias o. Ẹ̀yin fẹ́ Trump, abayín gbé. Ọjọ́ tí àwọn tó fẹ́ Kamala náà bá gbé, ẹ mọ́ bu wọn o, yóò dáa fún yín. At bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní sẹ́ẹ̀rí Nàìjíríà àmì báyìí, tó bá jẹ́ wípé olóyè Ìgbòho ló sọ̀rọ̀ tí Dòkúbọ̀ yín àdá Àsárí Dòkúbọ̀ sọ yìí, wọ́n á ní kó mórí wá, kó fọrùn lé, ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀ kàn kọjú sí Àsárí Dòkúbọ̀. Ìran Yorùbá nìkan náà máa ń lẹ̀dí mọ́. Àwa gan ti gbára wa, ti jára wa gbà. Ẹ ṣeun ṣeun, bàbá wa o, Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Kán rè lẹ́ẹ̀dì mọ́ Àsárí Dòkúbọ̀, kán wá rí bí àwọn ex-militant tí wọ́n ti jogun omi tẹ́lẹ̀ bọ́n ṣe padà sínú ogun. Ẹni tí ó mọ̀ tẹ́lẹ̀ báyìí ní @Adéríbigbé Matthias, wọ́n ní, "I love you, sir, you are just too much." I love you too. Ìfẹ́ wa ò ní dìbànújẹ́ lórí ìkànnì yìí láṣẹ Ọlọ́run. God bless you, Adéríbigbé Matthias, love you plenty. Àti Awa Dorcas Jalo láti Netherlands náà ni wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀bẹ̀ni Bobby, I didn't see notification o. Ah, ìyá wa Mọ́tọ́lání Martins náà mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ wọn lẹ́ẹ̀rí notification bí àmọ́ bó ṣe rí lọ́dọ̀ YouTube ní kò tí ẹ̀ yé mi. Bóyá kẹ́ ẹ yá lọ síbi tẹ́ ẹ ti set aago notification yẹn, kẹ́ ẹ lọ yọ kúrò ní just ordinary notification, kẹ́ ẹ personalize ẹ̀ síbẹ̀. Ó ní àwọn option bẹ́ẹ̀, ìyẹn á jẹ́ kí wọ́n lè máa send yín notification. Bóyá nígbà tán sì ti rí i pé ẹ̀yin member tẹ́ ẹ mọ́ wà frequent sórí show, bóyá torí ẹ̀ náà ṣe fi notification náà ṣe mú dọ́dọ̀ yín mọ́. Ìgbà míì, àwọn míì gan máa ń rí tó máa late, tá a ti máa ju fídíò láti bíi 2 hours ago tán ṣe máa máa rí. Ọ̀rọ̀ wọn nìyẹn o, bí tí YouTube ṣe ń ṣe wá nìyẹn. Ẹ lọ di member, ẹ lọ di member. Pápá èlò náà fẹ́ mọ̀ gbà lọ́wọ́ yín lóṣù? Pápá wọn máa gba €1 àbí oní €1 wà ń bẹ̀, oní €1.99 wà ń bẹ̀. Ara àǹfààní táwọn member ń jẹ nìyẹn. Tá a bá ju fídíò ńgbà míì gan tó sì ń ṣe countdown, bóyá 3 minutes countdown, ẹ ti rá àwọn member, àwọn náà kọ́kọ́ máa ní orí ọ̀fẹ́ láti like ẹ̀, àwọn náà máa ní orí ọ̀fẹ́ láti comment. YouTube náà mọ̀ ń tán ṣe o. Bẹ́ẹ̀ náà ni @AllStars, wọ́n ní, "If your schedule doesn't allow you to meet Akọni Igboho, kindly send the news crew headed by Aya Sanawọlé ìròyìn lérèfé, àkórí ìròyìn, abala kọ́mẹ̀." Ẹ̀yin gan la àyà tó ń wá àti àkójọpọ̀ ìròyìn, gbogbo section, gbogbo abala náà ti kọ́ bí tán. We are not gonna upset as long as those six people represent you. Hey, your best friend from Florida. Thank you, my best friend. Bá àti ẹ̀ríra rí, wọ́n ní ọkàn nífẹ̀ẹ́ wà. Wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ̀rọ̀ ìwà tó ní ìwà jọ̀wà nísìnyí jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Ẹ ṣe àti mọ̀ wá ara wa tẹ́ ẹ fi lè dárúkọ gbogbo section tá à ń lò, tá à ń sọ nínú ìròyìn. Ó ga o, ó ga o. Ẹ wo gbogbo àwọn èèyàn tán ní gbé dìde. Yóò dáa fún yín, yóò dáa fún yín, All Stars. Ìràwọ̀ yín ò ní já. Bẹ́ẹ̀ náà ni @Dorcas Jalo, ó dà pé ìyá wa ló lò ní. Wọ́n ní bẹ́ẹ̀ ni o, Owó gidi ní igi ọ̀pẹ o, palm tree. Iṣẹ́ Ọlọ́run tóbi lọ́lá, ó tóbi lọ́ba ni o. Lọ́lá náà dáa. Palm trees is flourishing in all things. Ọjọ́ tá a bá máa ṣe program lórí palm tree, ẹ mọ̀ pé bí ìran Yorùbá gan ṣe rí ní ìran ọ̀pẹ. Ṣùgbọ́n kó tó wá di ọjọ́ náà, àdájọ́ sí i. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bá ń ṣiṣẹ́ àmúrelélẹ̀, ẹ mọ̀ bá ń ṣiṣẹ́ ìwádìí lẹ̀ lórí igi ọ̀pẹ, torí a sì ojú òpó lẹ̀, live show láì fi ṣe. Ẹ jọ̀ọ́, nǹkan mélòó la lè rí ń bẹ́ẹ̀? Kí ni ìwúlò igi ọ̀pẹ? Kí ni ìtumọ̀ rẹ̀ ńlẹ̀ Yorùbá? Ẹ bá ń ṣe iṣẹ́ ìwádìí gan, ẹ̀yin lẹ́ ṣe sóò lọ́jọ́ náà o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pè wọlé, á dájọ́ sí i. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́nísọ́lá Rahman, wọ́n ní Ìgbòho ọ̀sà, ọkùnrin mílíọ̀nù, ọkùnrin tí ń pe ọkùnrin ẹgbẹ́ rẹ̀ ránṣẹ́. Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ ni o, kó tó pè wá gan á ti jíṣẹ́ fún Pọ́lọ́ ń ṣe ṣẹ́nu hàn tí ò ní rònú ní mọ̀ wò pé ẹ mo mọ̀ rí Jésù gan, wọ́n fojú ẹ̀ hàn mọ̀ bó láwọn aráalé rẹ̀ ni o. Torí ẹ̀ ló ṣe sọ, ó ní wòlíì kì í níyì nílùú tó ti wá, ṣùgbọ́n Sunday Igboho níyì lọ́dọ̀ tíya. Ẹni tí ò bá buyì kún ó ní òníyì. At arábìnrin Oyíndàmọ́lá, wọ́n ní bàbá wo olóyè Májàsọ́lá Májàsípò Ìgbòho, ń ò tún gbọ́ Májàsípò yìí rí o. Òòṣà, respect bàbá, long life in good health. Ìgbà ọdún ọdún kan ni o, ẹ ní fi ọdún eléyìí ṣe àṣemọ ní agbára Èdùmàrè, àṣẹ wàá. One love, keep us together, chief, respect. Wọ́n ní ní àfikún, wọn láwọn fẹ́ kí ọrọ̀ ajé wa padà sí ọwọ́ àwọn ọmọ Yorùbá padà. Ìdí èyí, Yorùbá Nation no going back. Ẹ ṣeun ìyá wa, yóò dáa fún yín. Ẹ irú àwọn messages tó pọ̀ léni rèé, torí wọ́n kàn kí bàbá wa Sunday Ìgbòho, Sunday Ìgbòho, Sunday Ìgbòho, Sunday. A bá pèrè akọni, a máa fi dà lálẹ́ gàràgàgàgà. Bẹ́ẹ̀ náà ni Astella o, àjọṣe show nírọ̀lẹ́ yìí ni. Wọ́n ní ibà kéde Yorùbá Nation, ibà gbé wa débẹ̀, ibà ìfẹsowápọ̀, ikú sí ọpọlọ kò ní bàjẹ́ fún yín, àmì àṣẹ àtẹ̀yìn náà o, àti gbogbo ohun tí ó bá jáde ní ara yín ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation no going back, ever forward. Ẹ ṣeun ṣeun o. Abẹ́ àbúradà tẹ kó àwọn ẹbí mi sí, abẹ́ àbúradà àdúrà ni ẹ̀yin náà. Ọlọ́run ò ní sí àbúradà ààbò kúrò lórí yín tọmọtọmọ, tẹbí tará. Bẹ́ẹ̀ náà ni at Adésọlá Ọládèjì, wọ́n ní ẹgbọ́n o, ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ ní kú ní kékeré, àṣẹ Èdùmàrè o. Eléyìí òkè, eléyìí òkè, ẹ gbọ́dọ̀ ẹ bá ń ṣàṣẹ sí àdúrà yìí. Ẹ̀ẹ̀kan láàrin ọdún 10 ní mọ nírú àdúrà yìí máa ń wáyé lọ́dọ̀ọ́rú àwọn tó sọ̀rọ̀ yìí. Ẹ̀mí mi sọ fún mi pé eyín òkè náà fi ṣàdúrà yìí, ó sì ti ṣe bẹ́ẹ̀, ó ti wọlé àṣẹ lọ. Wọ́n ní gbogbo ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Fúlàní, torí èmi ò mọ̀ bóyá Fúlàní ní ilẹ̀ tí wọ́n gbógun ti Yorùbá Nation. Olúwa gbà wá o, Olúwa gba agbára lọ́wọ́ wọn o. Yorùbá Nation no going back. Wọ́n ló lè ní wọ́n. Ṣeun ṣeun ìyá wa, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni at Ṣọlá Òdùmọ̀ṣù, mo farabalẹ̀ pè lónìí tí mọ̀mọ́ ní Ṣọlá Sódìmú, ọ̀gá mi Sódìmú ni mo kó sí mi lẹ́nu. Ṣọlá Òdùmọ̀ṣù, ìyá wa dáadáa, California náà wà. Wọ́n ní, àbí ṣé mo gbà á? Wọ́n ní ṣé pé ìpàkọ́ ní satellite wà wẹ́ẹ́, kò síbi tí ọwọ́ Ọlọ́run kò sí o. Enjoying the news. Wọ́n láwọn ń gbádùn ẹ̀. Ọwọ́ Ọlọ́run ń bẹ lára gbogbo wa, ọwọ́ Ọlọ́run sòdò sí alára. At Fatima Abubakar, wọ́n ní you are blessed, sir Bobby, never stop comment section. Mo ń dẹ́rù báyìí ni mo fi ń ṣe ni. Wọ́n ní I'm in Nigeria but I love to travel overseas. Ṣe rí báyẹn, ìdí táwa ò ṣe fẹ́ kí ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀ ní Nàìjíríà ní àfẹ́ kógun kájà Nàìjíríà, torí pé a fẹ́ gba Yorùbá Nation. Àwọn èèyàn wá wà ń bẹ̀. Àwọn èèyàn, àwọn tí ń wò wá náà wà ń bẹ̀. Wọ́n ní about the death cow, this is greatest disaster to Fulanis, but they won't ever accept this as God's wish. Therefore, wherever this happen, they should be at alert. They should remind Ondo incident which happened during the reign of ex and late governor of Ondo State. Whosoever oppose and disclose Oodua Nation will live in, mo fẹ́ sọ léèbò wọ́n nínú ìbànújẹ́. Wọ́n kọ́ capital letter. Bẹ́ẹ̀ ni, congratulations, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹni tí ò like ẹ̀ ní ìsìn, tí ò tí ì gbà tiẹ̀ gbà kan, àwa náà ò gbà tiẹ̀, ṣùgbọ́n a oppose wọn. Àwọn kan wà wọn tí ì gbà fún Yorùbá Nation, ṣùgbọ́n wọ́n oppose ẹ̀, wọ́n ń ṣiṣẹ́ lòdì sí.
Kí irú àdúrà yẹn mọ̀ tọ̀ wọ́n lọ. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé wọn kàn tí ìfọkànsọ́rọ̀ Yorùbá Nation, kì í ṣe pé bóyá wọ́n ń dìde, wọ́n oppose ẹ̀, ẹ jẹ́ ká wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́, ká gbàdúrà fún wọn kọ́kàn wọn yí padà bọ́kàn irú tiwa náà ṣe yí padà. Wọ́n ní, "Congratulations and happy birthday to our mentor and faithful leader, Chief Adeniyi Adeyemo Sunday Igboho Òòṣà. Many happy returns, sir. Oòduà Nation, no going back, inshallah." Mùsùlùmí òdodo ni wọ́n. Ṣe rí i pé ààyè gbà wá Yorùbá Nation, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, gbogbo alájọ ń kọ́wọ̀ rìn lọ́nù Yorùbá Nation. Ó dá o, ẹjẹ́ wa mọ̀ kọ́wọ̀ rìn lọ sí ọ̀dọ̀ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby, torí last bus stop rèé nínú abala comment section fún tòní. Ẹ mọ̀ bá ń ká lọ o, bẹ́ẹ̀ bá ìpín ẹ pín o. Èmi àyá ni mò ń kí yín o. Á pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dàárọ̀ o. God bless you. Ẹ ó yá, káàbọ̀ sí dáadáa lóde. Mo ti ń retí rẹ, mo ti ń retí ẹ̀yin àtàyà, ẹ̀yin olólùfẹ́ wa. Bó o ní ìrìn àjò yín nínú abala comment section? Sáàyà ò gbé yín wọ gálọ́ọ̀bù só wà dáadáa? Ó dá o, èmi lọ́pọ́n súnkàn báyìí o. Ọpọ́n rẹ̀ náà sì ni wọ́n dífá. Èmi ní oyè kan mo mú èyí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà oyè kí tún wá ní ọ̀gbẹ́ni Bobby ó ọmọjòyè lọ sáà ń joyè náà. Ọjọ́ wo ló wùyé? Ẹ̀mọ́ wọ̀rí, Ọlọ́run ó bà wá mọ́jọ́, yóò sì mọ́jọ́ rú. Wọ́n ní ọjọ́ ní pẹ́ ìpàdé ìjìnà ojú tuntun wá yá báyìí tí mọ̀ gbé yín débẹ̀ nú àwọn àkójọpọ̀ ròyìn. Iṣẹ́ ti ṣe tán, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan fìdílé o. Mo mọ̀ pé inú yín dùn lórí ti ọ̀rọ̀ rally tòní. Òun láàfi bẹ̀rẹ̀ láàfi síde. Ẹ bá ń sá sílé agbára, ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Sunday Igboho jèrè, bàbá dáadáa. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Sunday Igboho, àwa wọnú ìròyìn ní tààràtààrà. Ẹ bá ń sá sílé agbára.
Yorùbá. Freedom for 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 Yorùbá. It's a scam. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back. No going back. Yorùbá nation. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Ah, picture tí mò ń wò yìí, ó wà nú ọkàn mi, ó ti register, yóò sì wà lákọọ́lẹ̀ fún gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn òdì. Ẹ̀wọ̀ envelope yẹn, ẹ̀ wọ́n sì gbé dání. Àrọ́mọdọ́mọ á sọ ìtàn ìfàrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ pé ẹni tọ́lọ́ ń lò fún àrè mẹ́sáyà tọ́lọ́ ń rán sí alẹ́ Yorùbá rè é ń bá wù kórè forí sọlẹ̀ kò jù báyìí náà lọ. Àkọọ́lẹ̀ ó wà. Olúwa ṣé o.
Òmìnira wo kò sí tó ní kò sí tómìnira fi ń ṣe èèyàn. Gbogbo ọ̀nà lòmìnira fi dáa. Tán bá ń kọ́ yín ní subject pé àwọn kìíní kan advantage, kìíní kan disadvantage, òmìnira nìkan ni ò ní disadvantage. Òmìnira nìkan ni ò ní ibi tó kù sí. Òmìnira dáa. Ebi ke freedom, ṣé ọmọ ò lọ ṣe télọ̀ kò ní gba freedom? À ń bọ̀ sí bọ́ sí ìlú tán, orílẹ̀-èdè tán fi ìran mẹ́ta tán fi agídí so wọ́n pọ̀, orílẹ̀-èdè tí èèyàn ẹyọ kan tó ti ń dúkùkù lájà mọ́ odidi àwọn iléeṣẹ́ ológun. Abẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ láàrin Àsáré Dòkúbọ̀ àti iléeṣẹ́ ológun. Mo rẹ́rìn báyìí ni pé ẹ̀ẹ́n ó wà nù Nàìjíríà, wọn rí nǹkan kan ṣe sí, wọ́n rí nǹkan kan ṣe sí. Àwa máa wo ariwo tán máa pa ní ìsìn tán bá tún ti rí rally. Àwa ariwo tán pa torí odidi Àsáré Dòkúbọ̀ tó ní òun ní agbára láti contain wọn, wọn róògùn ẹ̀sìn. Yorùbá ti kọjá ẹni tán lè halẹ̀ mọ́ ní ìsinyìí o. Kí nìdí tá a ṣe lọ UK? Kí nìdí tí rally yẹn fi wáyé? Àwọn tí ò yé òní ní òye pé UK gan-an ọwọ́ wọn nígbà tán wá fífín di kókò, ọwọ́ UK wà lára àwọn tó mú Nàìjíríà ń gbèkùn. So torí kí ìyá, torí kí adití lè gbọ́ náà ṣe máa ń rán létí ọmọ rẹ̀. Àwọn tó ṣokùnfà wàhálà rẹ̀, àwọn tó náà ṣe amalgamation rẹ̀.
Ó náà lẹ ti rí yẹn o, ẹ̀rí kọ́lọ̀, ẹ̀rí bí baba ṣe gbó lẹ́nu bí ọwọ́. Ẹ wo ọ̀rọ̀ tí ń jáde. Àwọn ọ̀tá kan tún jókòó bí kan wá ní ẹ̀ pẹ́gàn pẹ́gàn, ayé yín ṣe rí báyìí ná. Èèyàn bá tiẹ̀ lọ iṣẹ́ tọ́lọ́run rán, iṣẹ́ òmìnira rán rẹ̀, kẹ́ ẹ fọwọ́ kún ẹ kọ̀ jálẹ̀, ẹ̀ ń ṣe rádaràda káàkiri sí o. Ẹ ṣé bàbá wa, ẹ pẹ́ fún wa o. Àárò òmìnira gbà ní gbogbo ayé wa náà ni, kò ní sẹ́yìn wa. Wọ́n rógùn ẹ̀ sí, wọ́n rógùn ẹ̀ sí. Àwọn kan wà tán fa wàhálà náà nínú Nàìjíríà. Àwọn oníjìhádìsì wà ń bẹ̀, àwọn Boko Haram wà ń bẹ̀, àwọn Boko Haram wà ń bẹ̀. Wọ́n rí ìbọn, wọ́n á rò pé wọ́n mọ̀ fọ́ halẹ̀ lálẹ̀ fáwa Yorùbá. Ah no, kò sí yẹn mọ́. Kò sẹ́ńtì freedom òdùn lẹ́nu rẹ̀, kò sí. Bẹ́ẹ̀ yẹn bá sì lóhun ó lọ, òfin fààyè gbà á, self determination. Wọ́n ẹ bá àwọn adájọ́ kan dá lọ́jọ́ sí nìbàdàn, wọ́n dá ńlẹ̀ Ìgbò náà lórí ọ̀rọ̀ self determination. Yes, topic yẹn gan ti délé ẹjọ́. N táwọn adájọ́ sọ ni wípé ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Kò sí tó ní kọ́mọ ìlú náà mọ́ kó ti òfin UN tí Nàìjíríà fọwọ́ sí. Inú mi ìbá dùn ká ní rally yìí, kálá lè ṣerú ẹ̀ sígbà tí UN meeting, general meeting eléyìí tán ṣe kọjá ẹ̀ tán mọ́ ṣe ní New York, kálá lè ṣerú ẹ̀ sígbà yẹn ni. Káwá mójú ajé kò ní sọ, káwá mójú ajé kò ní sọ ń bẹ̀. Ìbá ṣe igbákejì ààrẹ ló wà, ìbá àṣà ààrẹ, káwá pàdé ẹ̀ ń bẹ̀, káwá nà ń bẹ̀ ẹ́. Ó yá, sọ̀rọ̀ nípa self determination. Gbogbo ìgbà kan bá máa tún òfin wọn kọ, gbogbo èèyàn ló ti ń condemn òfin 1999. Gbogbo ìgbà kan bá máa tún, gbogbo ọmọ Nàìjíríà ni ò lọ́wọ́ sí mọ́. Ń tá a fi yàtọ̀ síra wa pọ̀ ju ń tá a fi tá tẹ̀ ń pariwo pọ́n fi unite lọ. Ìbọn náà ti unite àwọn o. Ó rà ó nínú àkójọpọ̀ ròyìn eléyìí tá a mọ̀ mú wá fún yín ní ìsìn, ó ní tìjọba àpapọ̀ o àti ìjọba àbílẹ̀ àtàwọn gómìnà, ó ti fẹ́ diṣu atayanyan báyìí o. Gómìnà Adamawa sọ̀rọ̀, ó fẹnu sọ̀rọ̀ yìí o. Ìyẹn gómìnà Ahmadu Fintiri, ó sọ pé ìjọba àpapọ̀ ò lè dá àjọṣepọ̀ ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ dúró. Ó ní kò sí tó máa ní, ó ní kò sẹ́ni bọ́dì bí Nàìjíríà ṣe tó tó máa ní kí ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ kan máa ní joint account àti joint business. Joint account làwọn èèyàn ń pariwo. Kí ló dé tẹ́ ẹ mọ́ kówó pọ̀? Kí ló dé tẹ́ ẹ mọ́ da account pọ̀? Ẹ̀ ṣùgbọ́n ẹ wo bí táwọn gómìnà ìpínlẹ̀ tán dàyọ sí wọn. Torí bẹ́ẹ̀ bá ti jọ ní joint business, ó di dandan kẹ́ ẹ ní joint account. Ọkọ àtìyàwó gan wọ́n ní joint account. Túmọ̀ ẹ̀ nìyẹn. Ebe ẹni ká mọ̀ bá gbowó ni, àwọn ò sì bọ́n gbowó, àwọn ò mọ́ gbowó. Ṣùgbọ́n wọ́n bá gbowó tán, ó kàn dàbí kẹ́ ẹ ní kí ọkọ mọ́ bá ìyàwó ẹ̀ gbowó. Bóyá ìyàwó ló ní business, ọkọ ló wá mọ́ bá gbowó. Ẹ wá ní rárá o, ẹ lè kówó fọkọ mọ́ kó mọ́ bá kówó ìyàwó ẹ̀ jẹ. Ẹ bá kówó léyàwó lọ́wọ́, ta ni ó kó wá bá ń lé? Kì í sọkọ ni. Ó yóò yí àwọn ará bíi wọ́n ti lẹ̀ pọ̀ ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ lọ́rọ̀ kan. Ó ní lórí owó allocation ìjọba ìbílẹ̀, wàhálà ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní o láàrin ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, yẹn federal àti state. Wọ́n ṣẹ̀ máa mú gbẹ́lẹ̀ fúnra wọn ni o. Ó wá ń jọ bí ẹni pé ìjọba àpapọ̀ máa dá ọgbọ́n tí àwọn chairman local government òfin nílè máa kówó allocation tí wọ́n bá gbà lọ́wọ́ federal government fún ìjọba ìpínlẹ̀ wọn. Ṣùgbọ́n ọgbọ́n olè làwọn gómìnà fẹ́ máa dá yìí o. Ẹ̀sùn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti ìjọba àpapọ̀ tó ṣe òfin yìí tí wọ́n fi kan àwọn gómìnà ní wípé wọ́n fẹ́ máa kọlọ bí owó allocation táwọn fún àwọn ìjọba àbílẹ̀ tó wà lábẹ́ wọn. Wọ́n fẹ̀sùn kan joint account tí wọ́n ń ṣí pọ̀. Àfi báwọn gómìnà ṣe yí bìrìpò tó tán gba ọ̀nà míì yọ sí ìjọba àpapọ̀ àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọ́n ní joint project làwọn jọ ń ṣe. Wọ́n lòun ló sì ṣokùnfà joint account táwọn jọ ní. Wọ́n ní àbí bẹ́ẹ̀yàn bá jọ ní joint business, àwọn jọ ní joint account. Kò sì sówó tí ò lè wọnú account. Ó dáa o. Wọ́n wá sọ, wọ́n ní olè ló mẹ́sẹ̀ olè tán o. Olè náà máa ń fi ọgbọ́n ṣe gbogbo nǹkan, nítorí bí ó bá jalè, ọgbọ́n ni ó fi ṣe. Bí ó bá sì bo àṣírí ara rẹ̀ náà, ọgbọ́n ni ó fi ṣe. Wọ́n ní sẹ́yìn mọ̀ pé ọpọlọ olè gan-an ló máa ń ṣiṣẹ́ jù. Gómìnà yìí ó tún tẹ̀síwájú, ó ní sí àwọn chairman local government wá jẹ́ ọmọ ọwọ́ ni sàn jẹ́gbẹ̀wù dání tí wọn ò mọ tán ń ṣe. Ó ní mi inú wọn gan kàwé ju àwọn aṣòfin tó ń fọwọ́ lálẹ̀ fún àwọn lọ.
Ó ní èèyàn mélòó ló ń pàṣẹ fún ìjọba àpapọ̀ bó ṣe máa ná owó rẹ̀, pé ṣé ìjọba tó ń fún àwọn l'allocation náà sí owó ìjọba àpapọ̀ ni? Ṣé bówó gbogbo àwọn ni? Ṣé bẹ́ àwọn ni àwọn kan fi sí nkíà wípé kán máa pín, àti wípé àwọn làgbà nínú ọmọ ìyá mẹ́ta, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba àbílẹ̀. Wọ́n ní wọ́n wá ń fojú ọmọ kékeré wo. Wọ́n ní akẹ́hìndé gbẹ̀gbọ́n sí níjọba àbílẹ̀. Wọ́n ní ẹ fi ilẹ̀. Wọ́n ní last born mọ́ ń yọ̀ ni. Wọ́n ní ẹ̀jẹ̀ kan mọ́ yọ̀ bí ẹran onídìí. Ó ní lóòótọ́ wọ́n lè máa fojú kékeré wo last born yẹn ìjọba àbílẹ̀, ṣùgbọ́n ìjọba níjọba ń jẹ́, ọmọ lọ́mọ ń jẹ́. Ó ní ipa ò rajà, ipa ò tà, àwọn méjèèjì nífẹ̀ẹ́ sí báwọn ṣe ń bára àwọn ṣe, kò sì sóyìnyà kan tó lè yà wọ́n. Wọ́n láwọn ti lẹ̀ pọ̀. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ pé kí wọ́n ṣèwádìí nípínlẹ̀ òun gan tó jẹ́ ìpínlẹ̀ Adamawa, pé àwọn local government tó wà lábẹ́ òun, pé wọ́n ní freedom, wọ́n sì ní autonomy, pé kíjọba tó ṣe òfin ọ̀rọ̀ autonomy náà ti ní autonomy tiwọn. Ó ní kò sọ̀rọ̀. Ó dá àmọ́ wo èsì táwọn ìjọba ìpínlẹ̀ yòókù tí wọ́n fún. Ó dá ẹjẹ́ àsáré pápápá, ẹjẹ́ àdé ọ̀dọ̀ Amaechi àti ìdáhùn tí wọ́n fún látọ̀dọ̀ APC. Àwọn APC ti dá Amaechi lóhùn. Àná la mú ìròyìn Amaechi wá fún yín. Wọ́n wá ti dá lóhùn báyìí. Wọ́n ní tó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ Amaechi tó sọ wípé àwọn olóṣèlú tó wà ní orí àlééfà wọ́n máa ń jí owó Nàìjíríà, wọ́n ní kí ló dé tóun náà ò lè afford owó diesel? Sẹ́wọ̀n pé láìpẹ́ yìí ni Amaechi jáde tó ní òun ò tiẹ̀ lè afford owó diesel, tó lóun ti gbé nínú àwọn mọ́tò tóun kó jọ, òun ti kó wọn pamọ́, ìkọ̀ọ̀kan àbí méjì lòun gbé jáde. Bẹ́ẹ̀ náà láìpẹ́ yìí ni olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Akpabio ló gba àwọn ọmọ Nàìjíríà yànjú. Ó ní austerity wà lóde. Ah, mo rántí ayé austerity. Ó lọ austerity wà lóde o. Ó ní kí wọ́n máa yọ ayé jẹ hàn yẹn wá ní ayé wo làwọn ń jẹ gan tẹ́lẹ̀? Ayé òsì tẹ́ ti fi òsì mú àwọn lára ẹ, pé ẹni tó bá ní mọ́tò mẹ́ta kó wọ́n gbé ẹyọ kan jáde torí owó epo tó wọ́n gógó náà ní èwo ló. Èmi ò ní mọ́tò ẹyọ kan nú àwọn èyí tó lẹ́yọ kan gan, wọ́n ti park ẹ̀, ẹsẹ̀ ni wọ́n fi ń rìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Akpabio kọ́ la wá sọ ọ̀rọ̀ APC tán fi dá Amaechi lóhùn òun la wá mẹ́nu lé. APC ló fi ìdáhùn ránṣẹ́ sí Amaechi lẹ́yìn tí ọ̀rọ̀ tó sọ lánàá tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Ó ti tàn kálé, ó ti tàn ká oko, níbi tó ti pe àwọn olórí Nàìjíríà lólè, tó sì ní kí àwọn ọ̀dọ́ gbé ìgbésẹ̀, pé wọ́n ti ń sùn jù, wọ́n ti ń gọra wọn jù. Felix Morka tó jẹ́ National Publicity Secretary fún ẹgbẹ́ APC ló fi ìdáhùn ìránṣẹ́ sí Amaechi o. Ó ní Amaechi yìí kan náà tó ti fìgbà kan jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Rivers lẹ́ẹ̀mejì, two times ló ṣe. Ó ló ṣe gómìnà náà lẹ́ẹ̀mejì, two times ló ṣe. Ó ní ó tún ṣe mínísítà náà lẹ́ẹ̀mejì, pé tí wọ́n bá ń wá ẹni tó jí owó jù, ó ní òun gangan ló yẹ kán fẹ̀sùn kàn, pé ó yẹ kó fọwọ́ bojú nítorí pé irú ọ̀rọ̀ àlùfàǹsá tó tẹnu rẹ̀ jáde yẹn, wọ́n ló ju ẹnu rẹ̀ lọ o. Ó ní kò tí ì ju ọdún 2 lọ tí Amaechi kúrò ní orí àga agbára, pé só ti yá sáré ná owó tó jí nìyẹn fún 24 years tó fi ṣe ìjọba, wípé tó bá ti fẹ̀sùn kan àwọn, pé tó bá ti náwó olè sáwọn, àwọn náà náwó olè sí, pé àdúró owó tó náà wàá kó jẹ, pé só ti yá náà tán tó fi ń complain pé òun ò rówó diesel. Wọ́n ní kò sẹ́ni tí ó fún un owó diesel táwọn jí o, tó bá ti jẹ́ pólè ló pe àwọn. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nígbèsí ayé Amaechi, ó ní owó ìjọba ní òun àti ẹbí rẹ̀ náà ń jẹ̀fà rẹ̀ jù, pé kó jáde kó wá sọ iṣẹ́ tó fọwọ́ ara rẹ̀ ṣe tó làágùn tó sì rí owó gbà ń bẹ̀. Ó wá lo àǹfààní náà láti sọ fáwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n fi Amaechi gúngi, kí wọ́n má wo bẹ̀, kí wọ́n gbalé ságbójú lórí ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ̀ tí Amaechi sọ. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ò gbà ó. Wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ni Amaechi sọ, bó tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà dàbí ìgbà téèyàn bá sọ̀kò sọ́jà. Wọ́n ní ará ilé ẹni ló máa ń bá wọn. Ní Amaechi ti sọ̀kò sí ọjà àwọn olóṣèlú ló fi bá àwọn tí ń sọ̀rọ̀ ìlọ́gọ̀. Wọ́n ló bá ẹgbẹ́ APC, ó bá PDP náà. Wọ́n ní àwọn tó bà gangan náà ń fèsì yẹn. Ó lè ló mẹ́sí, ó lè tọ̀ lórí àpáta. Wọ́n ní Amaechi, wọ́n ní àṣírí ara rẹ̀ ní tú, tó rò pé àṣírí àwọn. Wọ́n nítorí ẹgbẹ́ kan náà làwọn náà, colleague àwọn ní, same thing ní gbogbo wọn. Ṣé kì í wá sóòótọ́? Same thing ní gbogbo wọn. Nínú ìròyìn tí ó mọ tẹ̀lé báyìí, òun láti gbọ́ tó sọ wípé kò dá o, ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló dé tẹ̀ ń fi kú ọmọ yọ ọ̀gá NNPC tó ṣẹ̀ dolóògbé? Ọmọ ọ̀gá NNPC Mele Kyari tán fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn kàn, ó ní ọmọ ẹ̀ dolóògbé tán ọmọ Nàìjíríà wá ń yọ̀ pé wọ́n ló ṣe bẹ̀rẹ̀ mú ní Kò dáa bẹ́ẹ̀ o. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọbìnrin Mele Kyari tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ NNPC tí wọ́n folè lọ̀lọ́jọ́ sí, ṣùgbọ́n tó jáde tó ní àwọn kì í ṣe olè NNPC, tó ní oore làwọn ń ṣe fún ọmọ Nàìjíríà, òun náà ni wọ́n ní kí ààrẹ Tinubu lé kúrò tí wọn ò dáhùn. Ààrẹ Tinubu ò tí ì dán ọmọ Nàìjíríà lóhùn. Òun náà kan iná ló ṣèlérí fáwọn ọmọ Nàìjíríà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pé refinery máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Títí di àpò tá à ń sọ̀rọ̀ yìí, kò sí kankan tó ṣiṣẹ́ nù refinery mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ náà látún gbọ́, òun náà ìkan náà ló approve $1.5 billion tán kó fún iléeṣẹ́ kan ní Italy kan wá tún ti refinery Warri àti Port ṣe, táwọn yẹn tán ní kán mọ̀ bí àwọn lẹ́jọ́ mọ́. Láìpẹ́ iná dá Fẹ́mi Fálànà lóhùn, bàbá wa sàn tó sán lẹ́nu. Láìpẹ́ ìlànà yẹn dáhùn tán ní kójọ kó mọ̀ pé àwọn sí ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ refinery Nàìjíríà mọ́. A kàn ṣàlàyé arákùnrin yìí ní òkè lè rántí rẹ̀. Abẹ́ iṣẹ́ ti rántí báwọn Mele Kyari, òun gangan ni kàbá tó wà lẹ́nu NNPC. Ṣùgbọ́n sàdédé la gbọ́ pé ọmọ rẹ̀ kú o. Wọ́n ní ó ti ń ṣàìsàn tipẹ́tipẹ́, ṣùgbọ́n tọ́lọ́jọ́ wá dé báyìí làwọn ọmọ Nàìjíríà bá bẹ̀rẹ̀ sí ní kẹ́dùn, ṣùgbọ́n àwọn kan ń fi kú yọ ọmọ náà o. Àyà wa ń ké, ó ń sunkún sunkún sunkún, ojú rẹ̀ wú. Mo ní, "Àyà, kí ló dé tójú rẹ̀ pọ́n báyìí?" Àyà ní àánú rẹ̀ ló ń ṣe òun. Àyà wa ń bi èmi náà pé kí ló dé tí ojú mi dá tóun ò rómi lójú mi. Mo ní èwo ń tèmi tómi ó sì wà lójú mi? Lóòótọ́, ọmọ tó kú kò dùn mọ́ mi nú, torí wọn ò gbàdúrà kọ́ ọmọ èèyàn kankan kú. Béèyàn rí ọ̀tá rẹ̀ gan, kò ní gbàdúrà kọ́tà àwọn kú. Ṣùgbọ́n bábá dé ṣọ́ọ̀ṣì, wọ́n máa ń gbàgbé torí die die. Ó ti ẹ̀ ní ṣọ́ọ̀ṣì kan tó ti máa ń sọ die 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 die, everything die ni. Pé ṣùgbọ́n tọ́lọ́run bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, pé gbogbo omi jẹ́ àwọn mẹ̀kúnnù, àdúrà ní lọ́dọ̀ Ọlọ́run, pé ńgbà tí àwọn kan bá jókòó ti owó tó yẹ káwọn ọmọ Nàìjíríà, ọmọ mẹ̀kúnnù fi soríire, àwọn míì ti pokùnso. Tẹ́ ẹ bá ka iye àwọn tó pokùnso lábẹ́ ìṣèjọba èmi lókàn, láwọn breadwinners tán rè win ní búrẹ́dì lọ́rùn, àwọn ọmọ tán kó dàlẹ̀, aya tán kó dàlẹ̀ ńkọ́? Àwọn náà, ìmíì ti kú, ìmíì ti bómi lọ. Wọ́n ní gbogbo àdúrà yìí, wọ́n lòun ló ń kà níkọ̀ọ̀kan èjèèjì lórí àwọn olórí. Wọ́n lẹ́sàn ló ń ké. Mo wá ní sẹ́sàn ló wá ké tó jórí ọmọ ló ti ké sí wọ́n, nítorí wípé àìmọye decision pé wọ́n ń kówó jẹ, àìmọye ayé ọmọ ọlọ́mọ tó ti bàjẹ́ láti díẹ̀. Mo wá sọ fún wọn ní ojú mi ò kàn déédéé dà. Mo nítorí àwọn ọmọ Nàìjíríà gan, wọ́n ti sunkún jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Nàìjíríà ti kú, ẹmọye ọmọ Nàìjíríà tó ti kú ni látàrí iṣẹ́ ọ̀bàyéjẹ́ táwọn olórí ń ṣe. Àánú ọmọ yẹn kàn ṣe mí ni, torí wọ́n ní bàbá ló jẹ èso àjàrà, èyí ọmọ nǹkan. Àwọn òsọpẹ̀sán ló ké lórí ọmọ o, àìsàn ló ṣe ọmọ o. Kọ́lọ̀ ń jọ kó bá wa forí jì ọmọ náà. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ àwọn bàbá wọn yìí ó kò jẹ́ kéèyàn lè mọ téèyàn ó sọ. Wọ́n burú jáì. Tá ń sì mẹgbẹ́ tán wọ̀, ọwọ́ wọn ò mọ̀, kò sí tán lè ṣe láti fi wá agbára. Lórí ọ̀rọ̀ owó epo tán fi kún owó epo ìgan só mọ iye ẹ̀mí tó ti kú? Bẹ́ẹ̀ ni, kékeré rẹ pè ní lórí ọ̀rọ̀ epo yìí lẹ́lómi tó jẹ́ wípé ẹ̀rọ ní ń lọ, tó jẹ́ wípé kò rí bí tó ti lè yàwó, kò répo gan rà, ẹ̀rọ ní ń lọ tó sì gbọ́dọ̀ ra epo sí, tó ti dolóògbé. Wọ́n ròyìn bí ìfúnpá bó ṣe ń pa àwọn ọmọ Nàìjíríà lọ. Ebi tẹ́lẹ̀ náà wọ́n ní àìsàn àwọn olówó ni, àìsàn olówó ni. Ojú tèmi kàn dání o, àyà n ò fi kú yọ èèyàn kankan o, torí ọ̀tá èèyàn gan èèyàn gbọ́dọ̀ fi kú yọ. Ṣùgbọ́n ìbéèrè mi ohun rèé sáwọn ọmọ Nàìjíríà: kí ló tẹ́ wọ́n fi ẹ̀dùn ọkàn ṣépè fáwọn olórí yín tó sẹ̀yìn, nígbà tọ́lọ́run bá wá ń gbàdúrà yín, tó ń bá yín fìyà jẹ àwọn olórí yín, ẹ̀yin náà lẹ́tùn mọ́ káànú wọn? Ó ga o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ìyẹn ò sọ wípé kán mọ́ lé Mele Kyari kúrò. Ọwọ́ rẹ̀ ò mọ́, ẹ̀sùn tó fi kàn pọ̀ lórí ọ̀rọ̀ NNPC. Ẹ̀ẹ̀méje ló ti dájọ́ sí fún ọmọ Nàìjíríà. Wọ́n ṣe èyí tẹ́ wá ṣe dà báyìí. Ẹ jẹ́ á kúrò lórí ọ̀rọ̀ ìjàre. Kọ́lọ̀ ń fọ̀run kọ́ ọmọ ọlọ́mọ tán kú sí yọ́ọ́yọ́. Àwọn náà máa ń kó àwọn ọmọ wọn sàdánwò. Ẹ bá wá gbọ́ gbogbo àwọn ọmọ olórí yín tó fìyà jẹ yín tó bá dọ̀la, tẹ́ bá gbọ́ pé wọ́n ń fò sánlẹ̀, wọ́n ń kú, ṣé ẹ wo ìyà tó fi jẹ àwọn ọmọ Yorùbá? Wọ́n mọ̀ bára wọn irú ẹ̀dùn náà mọ̀ bára wọn ké o, kì í ṣèpè o. Gbogbo àwọn tó bá ti ń fìyà jẹ, ègún wà fún wọn nínú Bíbélì.
Ègún wọn lẹ́ni tó bá ti fìyà jẹ tálákà orílẹ̀-èdè tó ẹ wo tàjẹ̀ sílẹ̀ Nàìjíríà, ewu bá ọmọ ọlọ́mọ ṣe ń kú. Sọmọ wa yàtọ̀ sọmọ ni nígbà tẹ́kùn bá ń pọ́ ọmọ ọlọ́mọ jẹ tí ò sì fẹ́ kí wọ́n ní kinní kan mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdò ọ̀yà kì mọ́lẹ̀ tá a mọ̀ kíni kíní wọ́n mọ̀ sọ fún yín ni o. Kinní kan ó mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ẹranko lẹ́sì ni o, ṣùgbọ́n mọ́tò du ọ̀yà kì mọ́lẹ̀. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn olóṣèlú yìí. Ìròyìn táwa mọ́ mẹ́nu lé nísìn torí wọ́n ní ìgbín tẹnumọ́gi oògùn àgúnlá láàgùn eléyìí náà. Ọ̀rọ̀ transfer owó tíjọba ń já lórí owó yín kò wìnrìn rárá o. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe ṣe transfer sí ní ìjọba ṣe ń rówó sí. Ìjọba Nàìjíríà ti pa owó tó tó ₦103.7 billion láti di electronic money transfer nínú àkọsílẹ̀ ìwé ìṣúná fún ìdajì ọdún, ìdajì ní o, 2024. ₦50 lórí transfer tó bá ti tó 10,000 ni wọ́n ń yọ. Tí ìjọba bá fi lè pa irú owó yìí wọlé, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n gbàgbọ́ pé kò sówó lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà? Báwo lẹ ṣe fẹ́ kí ààrẹ Tinubu gbàgbọ́ pé ìyà ń jẹ ọmọ Nàìjíríà? Ara ohun tí ìjọba máa ń wò lélẹ́yìí, ṣùgbọ́n àkọsílẹ̀ tuntun fi hàn pé àfikún ti dé bá owó yìí, nítorí pé lọ́dún 2023, ₦99.44 billion, ó kù díẹ̀ kó wọ ₦100 billion, ní owó tí wọ́n rí gbà wọlé nínú lórí transfer náà ní o. Ṣùgbọ́n lọ́dún tí a wà yìí, ó ti dàgbàsókè díẹ̀ sí o. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n wa ti wá ta ìjọba lólobó pé eléyìí ò túmọ̀ sí wípé owó wà lọ́wọ́ ọmọ Nàìjíríà o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló wà nù ìṣẹ́. Wọ́n ní ìdí tí owó tí ọmọ Nàìjíríà àti eléyìí tíjọba rí lórí ọ̀rọ̀ transfer wọn, wọ́n ní tó ṣe pọ̀ sí, torí bí ọmọ Nàìjíríà bá ṣe transfer owó sí, bó ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ni owó tíjọba bá rí bó ṣe máa pọ̀ sí. Wọ́n ní tó ṣokùnfà ìdí tí ìjọba fi ń jèrè tó pọ̀ ní inflation. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé owó pọ̀ lọ́wọ́, ṣùgbọ́n ìwọ̀nba ohun kékeré ló lágbára láti rà lọ́jà. Iye tí wọ́n ń ta báàgì ìrẹsì ní last year yàtọ̀ sí iye tí wọ́n ń ta báyìí. Ẹni tó ra 10 bags of rice ní last year at 45,000 per bag, wọ́n ní gbogbo 10,000 bags rẹ̀ jẹ́ 450K. Iye tí wọ́n máa já lórí owó rẹ̀ tó bá máa ṣe transfer 450K, wọ́n ní ó yàtọ̀ sí iye tí ẹni tó ra 10 bag of rice láyé ìjọba èmi ló kàn yìí, torí 10 bags of rice ní ìsìn at 85, kálá lo 85, torí àwọn kan ló ti wọ 102, kálá káti ẹ̀ wá lo 85,000, 10 bags of rice at ₦85,000 per bag ní ìsìn yóò jẹ́ 850,000. Wọ́n ní ẹ wá fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti last year tán ra báàgì ní 450. Èmi wá jẹ́ ọlọ́jà ní ìsìn, mò ń tà rẹsì, ìwọ náà ń tà rẹsì. Ìwọ ní last year ó ra 10 bags, èmi ní year yìí lábẹ́ ìjọba èmi ló kàn, èmi náà ra 10 bags. Gbogbo 10 bags sí tiẹ̀ last year jẹ́ 450. Nígbà tó bá máa transfer owó tán, sì ń yọ 50 50 naira lórí 10 10,000, káwá ní wọ́n yọ báwọn tí ìṣe ẹ̀kan ó lè mọ̀ rówó yẹn transfer lẹ́ẹ̀kan. Gbogbo ìgbà tó bá transfer ẹ̀, tó bá ti ju 10,000 lọ, ₦50 náà yọ. Kó wá wo èmi tí mo fẹ́ transfer 850K, tí wọ́n bá tiẹ̀ rí tiẹ̀ transfer bóyá lẹ́ẹ̀mẹ́ta, èmi ó máa transfer tèmi bí ẹ̀mẹ́fà. Wọ́n ní ọ̀nà dà tí owó ò ní wọ́wọ́ ìjọba ju ti àtẹ̀yìnwá lọ. Wọ́n ní inflation ló fà á, kí ìjọba mọ́ lo eléyìí gẹ́gẹ́ bí aggregate láti rò wípé àwọn ọmọ Nàìjíríà lówó lọ́wọ́. Wọ́n ní àwọn náà mọ̀rú ìyà tó fi ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní sẹ́ẹ̀ tí wàá rí báyìí pé àwa tá a wà l'abroad, owó tí wọ́n máa ń já lórí owó tá a fi ń ránṣẹ́ sílé lóṣooṣù, tó sì jẹ́ pé gbogbo owó náà a fi ń ṣèrànlọ́wọ́ ni, wọ́n á tún já. Wọ́n ní ṣé ìdá 10 gan wà á sàn ju kéèyàn kúkú rè mọ́ sàn ìdá 10 oríṣiríṣi? Wọ́n ní ṣé kò wà á sàn? Wọ́n ní ẹ fi ti Késárì fún Késárì. Wọ́n ní ìjọba ní jẹ́ bẹ́ẹ̀, owó Késárì níjọba ń gbà lọ́wọ́ yín. Wọ́n lọ́ba kan ní jẹ́ Késárì nígbà náà lọ́hùn, àwòrán rẹ̀ ló wà lórí coin tí wọ́n ń lò nígbà yẹn. Ṣùgbọ́n nínú ìròyìn mi láti gbọ́ pé Justice Inyang Ekwo ti ilé-ẹjọ́ Federal High Court ti pàṣẹ kí Central Bank Nàìjíríà san owó tó tó ₦579 billion àti díẹ̀ fún Kasmal International Service. Wọ́n ní 10% ti interest lọ́dún fún iṣẹ́ takuntakun tí iléeṣẹ́ náà bá ìjọba gba owó stamp duty. Owó electronic transfer náà ní jẹ́bẹ̀. Owó yín ni gbogbo wọn ń yọ̀ bẹ́ẹ̀ tì. Gbogbo owó tí àwọn tó tún bá ìjọba gbowó rèé o. Àwọn tó bá tẹ́ bá rí ọ̀nà tán fi ń gba owó lọ́wọ́ mẹ̀kúnnù, Kì í ṣe kékeré. Mo ti ẹ̀ gbọ́ confession bàbá wa Ọ̀ṣínbàjò, prof, nípa àwọn kan tí wọ́n ní wọ́n jí owó ní federation account. Music abẹ́ fídíò yẹn ni ò jẹ́ ká lè lò, kọ́mọ̀ bá claim copyright yẹn. Ẹ̀yin náà wá kẹrì gbọ́. Mo ní ó ṣe wá jẹ́gbà tí bàbá ìkó lórí oyè ni wọ́n ń tú àṣírí. Ẹni tí ò bá débẹ̀ kò ní bá wọn mọ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Kọ́lọ́ ń ṣàánú wa. Ó dá ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní ti Ndume níbi tó ti ń kọrin Kìrìsìtẹ́nì. Ó ní Kìrìsìtẹ́nì mọ́ ti wá sinmi gbọ́ báńgẹ́lì rẹ̀ ṣe ń kọrin ní àárín ọ̀tá ló wà, máa sọ́ra. Ta ní ń bá wí? Ààrẹ Tinubu ní mọ̀ ń bá wí. Eléyìí ni orin tí Ndume ń kọ fún ààrẹ Tinubu pé àwọn ọ̀tá ni Tinubu fi sọ̀rẹ́, ọ̀tá pọ̀ ju enemies lọ, ọ̀tá làwọn tó kó tira tí wọ́n ń gba ààrẹ nímọ̀ràn. Aṣòfin àgbà tó ń ṣàṣojú Borno South Senatorial District ní National Assembly, Senator Ali Ndume, ti pàrọwà fún President Bola Ahmed Tinubu láti tán ìṣòro ìyà tó ń dojú kọ àwọn aráàlú kó tó pẹ́jù fún ààrẹ Tinubu. Ó gba ààrẹ níyànjú, ó gbà wọ́n mọ̀ràn pé kí wọ́n má gbọ́ tẹ́lẹ́gàn pé àwọn tó ń bá ààrẹ ṣiṣẹ́ ló fẹ́ sọ ààrẹ di ọ̀tá aráàlú. Ó ní wọ́n ń parọ́ fún ààrẹ, wọ́n sì ń gba ààrẹ nímọ̀ràn burúkú láti jẹ́ kí ààrẹ di ọ̀tá àwọn ọmọ Nàìjíríà. Ndume yìí kan náà ló ṣèlérí pé òun ò ní tẹnu àbùkù lu ìṣèjọba ààrẹ mọ́ o, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ọ̀rọ̀ ń gbé lọ́kàn, kò sí lè fi ṣe mẹ́nu mọ́. Ló bá sọ̀rọ̀ òkè, ó yín òkè pátápátá, ó ní kọ́mọ́ pa máìkì òun. Kàkà kó wá tẹnu àbùkù lu ààrẹ tàbí ẹgbẹ́ APC, wọ́n ní àwọn ojúgbà ààrẹ ló sọ̀kù sí, ló kọjú sí. Yorùbá ló sì lọ tó bọ̀, wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Ṣé kò wá jọ sí òwe yìí ò wá jọ tààrẹ tí Ndume ń pa yìí? Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni Senator Ndume ń sọ o. Kó tó bọ́ sórí fún ààrẹ Tinubu, ó ní kí ààrẹ gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Ó fi Borno ṣe example. Ó ní òun ṣẹ̀ṣẹ̀ dé láti constituency òun ni pé ìyà àti ìṣẹ́ ó mú àwọn èèyàn lẹ́wù, ó mú wọn lómi, pé gbogbo owó tí àwọn èèyàn promise ń bẹ̀ kún omi ní Maiduguri. Ó ní lórí ìwé, lórí ahọ́n ni ó ní kò débì kankan. Ó ní àwọn aráàlú ń suffer, ó ní wọ́n sì ti ń kórìíra ààrẹ Tinubu. Ó ní ká ààrẹ Tinubu kán tètè wá nǹkan ṣe sí òun àtàrẹ lónìí yẹn, kò sí ní tó kàn wá pẹ̀lú gbogbo ẹ̀, torí ìdìbò náà ni ó ń pàrọwà fún ọ pé ẹ bá di 2027, tẹ bá wá padà dé, ẹ mọ̀ sọ wípé wọ́n dìbò fún yín o. Ó dá o, ó dá. Ìròyìn tá a fi káde gbogbo ìròyìn tòní ńlẹ̀, irọ́ àti ilé káàdì ẹ̀ ńlẹ̀ lónìí, ìta fi bẹ̀rẹ̀ náà la fi káàdì ẹ̀ ńlẹ̀, ìyẹn ti rally. Á tún join rally padà ní ìwọ̀nba fẹ́rẹ́fẹ́ ká tó mọ̀ lọ. Ṣùgbọ́n ìròyìn tá a mọ̀ mú afúnyín nìsín ká tó wọnú ti rally lọ, ó ní ti ọmọbìnrin ọmọ Kẹ́ńyà tó ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ ní Lẹ́bánọ́nì lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Ó tún ti pariwo síta àti múròyìn wá fún yín. Yóò ti tóṣù 6 ní ìsìn kó tó di pógun ìgan bẹ̀rẹ̀ ló ti fẹ́ kúrò ní Lẹ́bánọ́nì táwọn ọ̀gá rẹ̀ tán fún níwèé ìrìnnà rẹ̀. Nígbà tí àdó olóró Israeli tó bú gbàmù ní ilé èèyàn tó gba arábìnrin ṣiṣẹ́ ní gúúsù Lẹ́bánọ́nì, Andaku, àkànlò orúkọ ẹni kì í ṣe Andaku lóko rẹ̀ o, ó bá ara rẹ̀ nìkan ní ilé rẹ̀ tí wọ́n ti tilẹ̀kùn mọ́, tí ẹ̀rù sì ń bà tí ń tó ara ń bẹ̀. Ẹni ọdún 24 láti orílẹ̀-èdè Kenya tó ń ṣiṣẹ́ ní Lẹ́bánọ́nì gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ láti bí oṣù 8, ṣùgbọ́n ní oṣù tó kẹ́yìn ló le jù fún ọ̀dọ́mọbìnrin náà nígbà tí àdó olóró ń bú gbàmù ní gúúsù orílẹ̀-èdè náà. Kí ni ó mọ̀ jẹ tán tì mọ́lé? Ó ní ọ̀pọ̀ ìbúgbàmù ló wáyé o. Ó ní àwọn tó gbà òun sílé, wọ́n ti òun mọ́lé, wọ́n sì sá lọ láti dóòlà ẹ̀mí wọn. Ó ní ariwo ń dá òun láàmú, kò tiẹ̀ rántí iye ọjọ́ tóun wà nílùú ẹ̀ ní Lẹ́bánọ́nì mọ́, ilẹ̀ àjèjì. Ó nígbà tán wá padà dé, wọ́n tún ti òun síta, wọn kò san owó òun, kò sì síbi tóun fẹ́ lọ. Ó ṣàlàyé pé ó ní owó díẹ̀ lọ́wọ́ láti wọ ọkọ̀ lọ sí olú ìlú Beirut. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó sà ti sá lọ Beirut ní ìsìnbẹ̀ náà ni wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà lọ tán sì ń rọ̀ wọ́n pé kán máa bọ̀ nílé. Wọ́n gbé plane ńlẹ̀, wọ́n ní wọ́n tí ìrọ̀ ọmọ Nàìjíríà tó fẹ́ wálé orílẹ̀-èdè Kenya náà. Ẹ̀ràn ọmọ yín lọ́wọ́ ibi láàrin mọ́ ká tó wá mọ́ lọ lónìí pápápá. Ẹjọ́ ẹjẹ́ àjọyìn network Yorùbá Nation ní UK fún rally tó ń lọ lọ́wọ́. Ẹ bá ń sá sílé agbára, ẹ mọ́ fà kóṣòfò. Tá a bá padà dé, àwa mọ́ dágbére lórí ìpàdé ọlọ́mọ ìlú tòní.
Náà kí gbogbo ìjókòó. Mo wá fi bàbá wa Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní. Mo fi orí, mo pé orí bàbá náà, mo fi dà lálẹ́ gàràgà wípé bàbá náà Wọ́n sì ṣe akọni. Alágbára ń pọ̀, ó pọ̀ lórí ìran Yorùbá o. Alágbára pọ̀ nínú ìran mi, aláṣìírí pọ̀, olóògùn pọ̀, elépè pọ̀, in fact kò sí tí ò sí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó ní ìgboyà tọ́lọ́ ń rán níṣẹ́ sí ìran tọ́lọ́ ti mú jáde, tó dẹ̀ jẹ́ iṣẹ́ náà láì bójú ẹ̀yìn, kò sí mi tí ì rí láyé tiwa yìí. Ṣùgbọ́n wá rí bàbá kan tó jẹ́ Ìgbòho Òòṣà. Wọ́n sacrifice gbogbo ohun tán ní fún àwa ìran Yorùbá, tó fi jẹ́ pé gbogbo nǹkan wọn, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú mọ́, torí ó máa máa tò sí ni. Ilé wọn á máa tò sí, ọ̀nà wọn á máa tò sí ni. Bàbá náà ni àwa ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa yìí la wá celebrate bí lónìí, tó tún wá jẹ́ pé ní ọ̀la a máa wọ́de dé Downing Street, dé everywhere ní London yìí láti fi ẹ̀hónú hàn pé àwa ìran Yorùbá tó kántán akátò adúró tán. Mo wá fẹ́ kí bàbá mi kan, bàbá mi ládé ládé ni wọ́n. Bàbá mi, ah, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá náà láti Nàìjíríà. Wọ́n àti nígbà tó ní ticket two point something, wọ́n ní ẹ má worry, agbára mi aka, ẹ fọkàn balẹ̀. Bàbá mi, ah, olúwo àbàbàjà má jẹ̀bi. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé yín dìde bàbá, mi ò tiẹ̀ lè gbé yín dìde. Kábíyèsí ajá má jẹ̀bi. Ah, kábíyèsí, àwọn ni chairman, supreme chairman Ìfẹ́lódùn. Àwọn ní kí ni máa pè wọ́n mí gbogbo yìí, adẹ́kẹ́jà bí èṣù, òun ni bàbá mi yìí. Wàláì adákẹ́jà, kábíyèsí, mo kí yín sà. Kábíyèsí o, kábíyèsí o, chairman Ìfẹ́lódùn, mo kí yín. Àwọn ìyá mi wá wà ní bíbà. Wọ́n wá pọ̀ débi pé mi ò máa lè dárúkọ tán, ṣùgbọ́n ìyá mi kan wà níbí tí mo fẹ́ fi ìyá mi ajákùnyàrá amúlùdùn tíá, amúlùdùn tíá, màmá mi yẹn. Ẹ jọ̀ọ́ bá mi ṣá màmá yìí láti ẹ̀wọ́, wọn ò ní kú láíláí. Gbogbo ẹ̀yin grandma grandma tẹ wà ń bí, ẹ̀ ní kú láíláí. Ẹ dàgbà, ẹ jògbó lójú ẹ̀mí ẹ. In fact, ojú gbogbo wa sẹ́ kó máa rí orílẹ̀-èdè Yorùbá. Ìyá kúnyàrá yìí, wọ́n sún wọn wò, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ wọn tán. Bẹ́ẹ̀ làwọn ìyá mi kan láti Manchester, àwọn ìyá tèmi ni wọ́n. Ah, ọmọ ni mo jẹ́ lọ́wọ́ wọn. Wọ́n á rí kẹ́ni mi ò gbà, no, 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 don't say that. Màmá mi olórí Èkó, ìyá Ìgbòho ni wọ́n. Mo kí màmá náà látòdìdí Manchester ni wọ́n. Ah, màmá, mo kí yín, ẹ káàbọ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ wọn ni mummy Regent, ìyá wa tó dúró tán fún orílẹ̀-èdè Yorùbá. In fact, ó lágbára. Mo wá kí gbogbo, mo kí màmá mi chief, màmá mi kan wà níbí. Àwọn ni wọ́n bí akọni ọkùnrin tá à ń pè ní Koiki Media, tí oṣù tí ògbó tó ní orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ jẹ́ tí ó gbọ́dọ̀ wà ní màmá mi Koiki. Ah, in fact, mi mọ sáà ìdìbò lọ́jọ́ kò sí lọ. Mo fẹ́ fún wọn ní ìkúnlẹ̀. My beautiful, lovely, wonderful, sweet, ah, kíkí sísí mi ni wọ́n, sweet mother, I love you so much. We love you. Gbogbo ọmọ Yorùbá love you. Ẹ ní kú fún wa. Ìkúnlẹ̀ mi rẹ̀ ìyá mi. Ah, lójú ẹ̀mí ní orílẹ̀-èdè Yorùbá máa wáyé. You are too beautiful. Pẹ̀lú gbogbo ẹgbẹ́ wọn pátá, pẹ̀lú gbogbo ẹgbẹ́ wọn pátá, àwọn ní gbogbo yín. Mo kí yín, ẹ̀yin ìyá mi o, mo kí yín. À, ẹ jèrè ọmọ, ẹ jèrè ọmọ ọmọ lójú ẹ̀mí yín, ire gbogbo ló máa ṣẹlẹ̀. Thank you for loving Igboho. Thank you for loving our Yorùbá. Thank you for loving us, the youth. Torí a rí pé ẹ fẹ́ràn àwa ìwé, ẹ fẹ́ràn àwa ọ̀dọ́, ẹ fẹ́ kí àyíká má dẹrú àwọn ẹrú lórí ilẹ̀ Yorùbá. Torí ẹ̀ lẹ́yìn ìyá wa, ẹ̀yin grandma wa ṣe ń sáré. Gbogbo ẹ̀yin grandma wa tẹ̀ ń dúró ti àwa èwe, àwa youth, wípé ká má dẹrú Fúlàní. Lágbára lọ́wọ́ náà, bẹ́ẹ̀ tún bọ̀ nù ayé, ọba alẹ́ ò máa jẹ́ ẹ̀ ní bá wọn ṣẹrú láéláé. Èmi Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí, mo fẹ́ nu ọmọdé wí bọ́lá ń ṣe dá mi tó ṣe tó kọ̀ ṣe yàn mí dá. Olódùmarè kò ní jẹ́ kẹ́ ṣẹrú ayé. Táyé bá ń jáyé ẹ̀mí ṣẹrú lójú ẹ̀mí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ máa rí orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣe ẹkú ìfẹ́ ọmọ Adéyẹmọ, ẹ ṣe ẹkú ìgbàgbọ́ sí orílẹ̀-èdè Yorùbá.
Ẹ wo ìlú Nàìjíríà, ìlú tó lágbára ni. We should not kid ourselves. Ohun tá a dá tẹ ohun.
Ó dá o, kì í dùn kó pọ̀ sókí báyìí lọ́bẹ̀ oge ibi tá a rí mọ nínú ìpàdé ọlọ́mọlé ètò níre o. Oníyan sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Ẹ̀rí pé ìròyìn dùn ní àpẹ̀ lórí ẹ̀ rárá báyìí. Ẹ bá yọ, ẹ bá pín kó kalẹ̀ kó kakò. Èmi bá ròyìn náà ní ibà sáré wọlé, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà ìfẹsowápọ̀, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà létéńté, ibà gbé wọn débẹ̀ gangan bus stop yẹn ni máa já yín sí, ibà rìn gìnìgìnì tíkú mi àì tíkú yù. Ìròyìn náà la fi ń tíkú ara wa ntọ́lọ́ ń fa wàrí. Ìbànújẹ́ wà ní kàn wá, ó kéré ó tóbi o. Yorùbá Nation, no going back. Á fàyọ̀ pàdé lọ́la, á ṣe live show lọ́la o. Ààyè wà, Ọlọ́run ó sì fún wa lọ́rọ̀ sọ. Goodbye and I love you.